Pé kó o máa ṣiṣẹ́ ìran bàbá ńlá bàbá rẹ̀. Mo kíyàwó tí ó ṣe dáadáa fún ọ, ìyàwó tí ò dalẹ̀, ìyàwó gidi, ìyàwó alálùbá, ìyàwó rẹ ló yẹ ká kí Ọláyọmí Kòìkí o. Màmá dáadáa ni, abiyamọ dáadáa ni, ọmọbìnrin yẹn yóò lálùbáríkà láyé. Ìyàwó rẹ aya dáadáa ni, Ẹlẹ́dùmarè ó bá tọ́jú ẹ̀, ọmọ ò ní yàn kú mọ́ ọ lójú, òun náà ò ní kú mọ́ wa lójú, ìwọ náà ò ní kú mọ́ lójú lágbàá lọ́wọ́ lọ. Mo tún wá tara bẹ́ẹ̀, mo tún kí màmá tó gbé Ọláyọmí Kòìkí sílé ayé. Ìbùkún ni fún tó gbé ọ wáyé, ìbùkún ni fún náà, inú tó bí ọ, ìbùkún ni fún bàbá tó bí ọ lọ́nà níbikíbi tó bá wà, ilẹ̀ ní bàbá rẹ̀, ilẹ̀ rẹ̀ ni fún, torí ìbùkún ni fún bàbá náà. Ọmọ alálùbáríkà, ọmọ tó lóye, ọmọ tó ní àròjinlẹ̀, ọmọ tó ronú ọjọ́ ọ̀la tí òrónú tó fẹ́ jẹ àbí tó kàn fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ yìí ní Ọláyọmí Kòìkí. Alálùbáríkà ẹ̀dá. Ọláyọmí Kòìkí jẹ́ ẹni tí ó ṣe emulate. Ọláyọmí Kòìkí ó jẹ́ àwòkọ́ṣe rere. Ọláyọmí Kòìkí ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò wó pé, because let me tell you, my people, ṣẹ́rí, when you are into media, bẹ́ẹ̀ bá wà ní media, yẹn máa ń ní ẹ̀mí ìgbéraga. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní media, ọ̀pọ̀lọpọ̀ àwọn èsì ní nǹkan kan. Media ó máa ń sọ yẹn di onígbéraga títí tẹ́yìn ó fi sọnù. Ẹ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, wọ́n ti sọnù, wọ́n ti sọ̀rọ̀ sọ sáwọn èèyàn. Wọ́n ti believe pé torí pé àwọn ní àwọn acquire equipment, àwọn ní àwọn followers, àwọn láwọn èèyàn tí wọ́n ń tọ́jú wọn, wọ́n ti ìgbéraga ó ti gùn wọ́n lẹ́wù, wọ́n ti wò èmi gan mo lè jọ́gà, mo lè dá dúró. Kí ni Ìgbòho ń ṣe tí táwọn ò lè ṣe? Tìbáwọn èèyàn làwọn bá sọ̀rọ̀ yìí, kí ni Ìgbòho ń ṣe? Ọlọ́run ní Kòìkí ò ṣe bẹ́ẹ̀, ò dalẹ̀. Ọlọ́run Elédùmarè ò ní dalẹ̀ rẹ. Ó dalẹ̀ Ìgbòho bàbá tiwa. Ọlọ́run Elédùmarè kò ní dalẹ̀ rẹ. Tó o bá ń pe Ọlọ́run lẹ́ẹ̀kan, yóò máa tọ́ ní gbèjìgbèjọ. Ọlọ́run ní Kòìkí. Bí ọ̀tá bá ń bọ̀, tó bá fẹ́ mú ọ, tó bá kù díẹ̀, tó bá kù gẹ̀rẹ̀, tó bá kù gẹ̀rẹ̀ báyìí kí ọ̀rọ̀ káàtàrí òye máa yẹ ni. Tó bá kù díẹ̀ kí ọwọ́ ọ̀tọ̀ ka òye yẹ. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́run Kòìkí ó jẹ́ nìkan tó ṣe rí ẹni tẹ́ bá ti rí olótìtọ́ ènìyàn tẹ́ rẹ́ni tí ò dalẹ̀, ẹ rí yóò dúró lórí ẹsẹ̀ rẹ̀. Ẹ wo gbogbo àwọn tí à ń pariwo fún pé ẹ jẹ́ kú ọmọ Nàìjíríà, ẹ jẹ́ gba Yorùbá nation, Yorùbá nation ní solution. Ẹ lọ wo gbogbo wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì ké ó ní tí àti ń jẹ wọn. Ṣùgbọ́n torí pé wọ́n ń jẹ nínú ìbàjẹ́, bóyá kí wọ́n jẹ́ olóṣèlú, wọ́n ń jẹ nínú ìbàjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tàbí kó jẹ́ pé wọ́n ti tọwọ́ bọ̀ nǹkan tí ò dá tí wọ́n fẹ́ káṣírí wọn tú, irú àwọn ìyẹn lẹ́rìí tí wọ́n sọ pé dandan. Irọ́, ẹnu ìbọn gè, irọ́, yóò bó ẹsẹ̀ ní téèyàn ẹ̀ dà fún irọ́, ẹ wọ́ kò lè ṣe é ṣe ní ìsìn, irọ́ ni ìkíní kan ṣe kíní níbo. Ìwọ tó o bá jẹ́ lóòótọ́, tó o jẹ́ akin ọmọ, tó o jẹ́ olótìtọ́, kò sí irú iṣẹ́ tó lè máa ṣe, kò sí irú tó lè gbéra ní tó o ní jáde síta kó o sọ pé ṣẹ́ kó bẹ́ẹ̀ fẹ́ tọ́ ńlá bàbá bàbá rẹ tó ò ní gbà kí ń talẹ̀ bàbá rẹ mọ́ lórí àbí kí ń gbà mọ́ ọ lọ. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ọláyọmí Kòìkí akíkanjú ẹ̀dá, kìí sọ̀dàlẹ̀, kìí sọ̀dàlẹ̀. Ọláyọmí Kòìkí kìí sọ̀dàlẹ̀, torí Koiki Media is an international broadcaster, international media ní Koiki Media. Ó ti kúrò ní Nàìjíríà látọjọ́ tó ti kọ́ ẹ. Mo ṣèwádìí ẹ̀, mo bá bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀, mo ṣèwádìí ẹ̀, orí bẹ́ẹ̀, kò dẹ̀ wá tó torí bẹ́ẹ̀. Ó tún wá kó gbogbo èèyàn mọ́ra. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe fún onílé, ó ń ṣe fàlejò. Ọláyọmí Kòìkí, àwọn ọmọ rẹ̀ ò ní yàn kó, àwọn ọmọ rẹ̀ ò ní jẹ̀ sọ́fìn ayé. Ọláyọmí Kòìkí, wọ́n gẹ́gẹ́ ò ní jẹ̀ sọ́fìn ayé, aya àtọmọ àti wọ́n ẹ̀ ní jẹ̀ sọ́fìn ayé. Gbogbo àwa tó ń kó jẹ̀ náà ní jẹ̀ sọ́fìn ayé. Ọláyọmí Kòìkí, mo fi àṣẹ tí Olódùmarè gbé fún bàbá mi, Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàmúgbọ́n mo jẹ́kọ́jẹ́kọ́ ṣẹ bàbá yẹn lọ. Mo fi súre fún àṣẹ náà, máa súre fún ọ báyìí. Ẹ̀ẹ́dẹ̀ òkúkú màdúrà tí àbá tó gbà fún kí ni a tún fẹ́ sọ pé Ọláyọmí Kòìkí nínú bí ó ṣe pé kápálẹ̀ Yorùbá. Kò sì sọ pé kóun fẹ́ gbalẹ̀ Yorùbá, òun fẹ́ ṣe president bẹ́ẹ̀ àbí òun fẹ́ ṣe governor kan bẹ́ẹ̀ àbí kankan bẹ́ẹ̀. Àti ká gbalẹ̀ Yorùbá yìí, ká sì kí ọ̀lẹ́ wa, káyé wa dá, kí àwọn ọmọ wa kí wọ́n rójú kí wọ́n yé. Ẹnikẹ́ni tí ẹ bá ti rí tó bá ti ní bí ìyàwó Ọláyọmí Kòìkí kan onídìrí, àwọn ilé ọmọ pẹ̀lú àwọn ní àwọn ní ọ̀gá, àwọn.
Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín gan. Ọ̀pọ̀lọpọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń fẹ́. Ẹ̀yìn ẹ̀yẹ́ wọn bá mi ṣàdúrà fún wọn. Àwọn èèyàn tiẹ̀ fún mi lówó pé káfí celebrate kínní anídìí káwa náà ra wáìnì káfí celebrate ọ̀gá wa.
Tó mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sórí ìkànnì wa lẹ́ẹ̀kan sí 31st of May 2025. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí kó tó di pé a máa tẹ̀síwájú. Mo kí gbogbo ọmọ Yorùbá, no retreat, no surrender. A fẹ́ padà sórí lẹ́tà tí bàbá kọ sí President Bola Ahmed Tinubu, bí a ti ṣe ń palẹ̀mọ́ pé láìpẹ́ láì jìnnà, bí bàbá wa ọmọ Adéyẹmọ àti bàbá wa Professor Akintoye, a ti rí fídíò yẹn. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n extracted. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá pé kẹjọ ẹ bá wa lọ subscribe sórí the new Yorùbá World Media YouTube channel. A máa fi link yẹn síta continuously lórí àwọn platform wa. Wọ́n ti gbé channel yẹn lọ, àwọn tí wọ́n fẹ́ kí bàbá Akíntóyè fi Yorùbá World Media lásìkò tó bá tó láti wá ṣe announcement. Ibẹ̀ dẹ̀ ni announcement máa ti jáde àti gbogbo platform, because I am a member of the Yoruba World Media. So gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ bàbá Akíntóyè àti olóyè Ìgbòho, ẹ gbọ́dọ̀ lọ tètè kí wọ́n lè ní 1,000 subscriber as quickly as possible, kí bàbá Akíntóyè lásìkò tó bá fẹ́ wá bá wa sọ̀rọ̀ kó lè rí live ṣe, tó jẹ́ pé ìtọ́ record nìkan ló máa gbé síbẹ̀. Ó wà very very important pé kí gbogbo ọmọ Yorùbá pátá ká lọ subscribe to the new YouTube channel of the Yoruba World Media. Wọ́n jẹ́ the spokespeople for the Yoruba Nation campaign. The president, or the chairman rather, of the Yoruba World Media, Comrade Lamid, wọ́n ti jáde, wọ́n ti wá bá gbogbo wa sọ̀rọ̀. Ìntọ́ bá wa sọ, a máa play ẹ̀. Àmọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ lọ sí YouTube bí ṣe ń bá yín sọ̀rọ̀, Yorùbá World Media náà ni. We will send the link out. 76 ló wà níbẹ̀ nísìn. So no matter how many hours I sit here tá a máa fi ṣe program tá a fi ṣe, mo fẹ́ wò bí á lóòótọ́ làwọn ọmọ Yorùbá tẹ̀ ń ṣe pé àwọn fẹ́ country. At least in midst of all, we are still focused and we are still determined. So a máa share link yẹn fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè link yẹn. Link yẹn ti wà already in the public domain. Gbogbo group tó bá fi link yẹn sí, ó wà important kí ẹ bá wa spread it. Link yẹn máa jáde nísìn, àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí ká tó máa tẹ̀síwájú.
Pọ̀ sí o lórí kí.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sọ́lára àgbà yìí dá. Àwa ló lásà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà. Àwa gbọ́dọ̀ ní bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Tẹ̀lé. I said, they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló lajú.
Ẹyẹ tó lọ ní gbogbo bí àjọ wọn gbẹ̀dẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Kájùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀
Ẹ jẹ́ ká fìyàn sílẹ̀, ká tẹ̀síwájú ní kíákíá, nítorí pé àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́n tó tún fẹ́ ṣẹlẹ̀. Kóìkì, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kóìkì Media, Kóìkì, èmi náà ti para nínú group kan lénìí. Tension high gan. Tí tension bá dẹ̀ high, tó bá fara kan tension, ó lè lọ shock ẹ̀.
Gbogbo wa náà ni. Let's keep that tension, but ká focus. Mo kí gbogbo àwọn leaders wa láì yọ ẹnì kankan sílẹ̀. Mo ní tension wà gan. Mo kí bàbá mi Mo, ẹ̀gbọ́n mi Peter, ó promise kó máa send owó sí mi, ó ti send ẹ̀ lánàá àbí ó ti send ẹ̀ láàárọ̀ yìí. Owó yẹn dẹ̀ ti wúlò àti san Mixlr. Ṣẹ̀rí ara advantage owó, owó, owó àkókánukò owó ní tóun bá sílé má máa dáná pé ó máa jẹ̀fọ́. Owó gbọ́dọ̀ wà lọ́wọ́ ọmọ Yorùbá ni. Nàìjíríà ló kó wa débi pé a ní owó lápò. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ránṣẹ́ sí wa lánàá. Àrí Mixlr rò ó ti wà live báyìí. Even if it's one person ló bá ń listen sórí ẹ̀, it's fine. Ó sàn ju pé ká máa wá $30 lọ lórí platform wa. Mo kí ẹ o, Peter Ọládélé, mo kí Princess, mo dẹ̀ kí Sister Elaine. Àwọn mẹ́ta tí wọ́n fi pound sterling ránṣẹ́ sí mi nìyẹn pé Kóìkì. Sister Elaine, àwọn tẹ monthly ní tiwọn. Èyí tẹ́ ẹ̀ ti fi ránṣẹ́ àti tìgbà tẹ́ ti fún wa tẹ́lẹ̀, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. The Mixlr is on. The joy of a media personnel òun ni pé platform tó fi ń broadcast tó jẹ́ pé wọ́n sanwó bẹ́ẹ̀, ká má rí lò, ó máa ń jẹ́ pain fún yàn. Kò gbọ́dọ̀ kú ló fi pè, kò gbọ́dọ̀ pa ti wà lórí live o. Sister mi dáadáa, ó fi kí mi ní a ti wà lórí live o, àwa wà lórí program báyìí o. Ọmọ ọmọ kò gbọ́dọ̀ kú fún rẹ̀. Ẹ mo wà lórí program, mo wà kó fẹ́ kí mi ni kò mú kò gbọ́dọ̀ kú fún rẹ̀. Dublin kan wẹ̀ ló wà ti gbowó number one. Ó yá, sáré gbóhùn sókè, àwọn ọmọ Yorùbá ń kí ẹ, wọ́n ń gbóhùn yẹn, sáré sọ̀rọ̀.
Èmi náà kí yín o. Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe 50. Ẹ̀sán máa
Máa jó ẹjọ́ iná ìjọ máa jó.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀
á ṣe 100, ẹ̀sán máa jó, ìjọ nìkan. Àdúpẹ́, ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ìfẹ́lẹ́ ìṣàṣemọ láṣẹ Èdùmàrè.
Láṣẹ Èdùmàrè. Àmín, àmín, àmín.
Ẹ̀mí á gùn.
Amen, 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 amen. Ẹ ṣé gan ni. Amen.
Ó ṣe wá wù kẹ́ pẹ́ tó láyé.
Amen.
Ẹ̀ní mọ̀ sáré.
Amen, amen.
I wish you many happy returns.
Amen, amen. Ẹ ṣé gan ni.
Bless you.
Amen. Ẹ ṣé gan ni. Màá pè tí bá parí ètò. Kò gbọ́dọ̀ kú, Ìgbòho one. Ẹ tẹ bá ń gbọ́ Ìgbòho, Ìgbòho number one. Ẹ bá ti rí kò gbọ́dọ̀ kẹ́ máa rí Ìgbòho. Ẹ ó wà ní Dublin báyìí. Mo kí yín, ẹ má bínú ẹ̀yin èèyàn wa pé ibi tí kò gbọ́dọ̀ kú pè sí nìyẹn. Ẹ special number nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí wa. It's not about me. Let's remain focused. So let's go with this and then I fẹ́ treat letter yẹn. Mo ní tension run. Ah, mo lọ gbọ́ audio kan nínú group kan. Mo ní sọ tí mo gbọ́ jọ àfẹ́ nǹkan tó máa bà wá nú jẹ́. Tension hot. Gbogbo àwọn boys wa, gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin cult, ẹ̀yin ọmọ yahoo, gbogbo yín náà, gbogbo alájọ jáde láti Gàràwù títí dé Dùmọ̀tà, Sùúrùlérè, títí dé Kìtì, títí dé Oǹdó. Ẹ jẹ́ kí bàbá Akíntóyè kó ṣe kí ni, kó fún wa ní go ahead. Go ahead yẹn ni ká dúró dè. Ẹ má doubt àwọn bàbá yẹn, ẹ má ṣe iyèméjì. Àwọn diaspora náà fẹ́ jáde, ara ń kan wọ́n pé Kóìkì, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí bàbá yẹn announce ká jáde, ká lọ bombard the embassy. Kò ṣe pé ká lọ destroy ẹ o, a kàn máa lọ dúró síwájú bẹ́ẹ̀ ni. Let's start with this. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Bẹ́ẹ̀ ṣe ń kí mi fún birthday, ẹ máa gbówó lé lórí ni o, kò ń ṣọ̀fẹ́ o. Let's treat the letter. Àtúwá fẹ́ ké bá Tinubu. Ẹ̀yin kan níwọ̀ kí ń gbọ́ wa nílé. Bàbá Akíntóyè ò ní sọ̀rọ̀ kan má gbọ́ wa nílé. Wọ́n tún tún send another audio clip from another radio station tá a sanwó fún tó sọ̀rọ̀ nípa bàbá Akíntóyè. Kí ni wọ́n sọ? Má dìde níbi tá a wà yìí. Èmi náà plan oríṣiríṣi làwọn tí mi ti ṣe sílẹ̀, àwọn ìyàwó mi. Mo níṣẹ́ Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation ó fẹ́ dìjà láàrin mi àti ìyàwó mi lóru àná. Pa bàbá ìyá rẹ̀ ń pè òdìdé. Mo ní tí mò ń fáyà lọ́wọ́, wàá ṣe sùúrù ni. Eléyìí tá a gbé dání gangan ní solution. Ó don't understand. So kò síjà láàrin wa. Mo dúpẹ́ lọ́wọ́ wa ọmọ Oòduà. Mo ti pè wọ́n. Àlàáfíà ló wà ní London, àlàáfíà ni mọ̀mísí mi náà wà, àlàáfíà làwọn in-laws mi wà. Má béèrè ibi tí mo wà bọ́, mo wà ní Áfíríkà. Mo wà báyìí, mo rí ẹ níbi tí wọ́n náà wà yẹn, àjọ ríra wa báyìí. Ẹ bọ̀ láìpẹ́ láì jìnnà, a máa jójó ayọ̀ ni. Nígbà tí bàbá ti sọ pé white, ẹ má tún ní Kóìkì o, bàbá ló sọ ọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní kó bá lọ get white. Ẹ bàbá ní white, bàbá ló sọ, a máa gbọ́. Torí màá lọ máa ní Kóìkì ló ní ọmọdé white o. Ẹ̀yàn ọmọ Oòduà, Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí gbogbo yín, ẹ settle down, ká wọnú ètò lọ.
Àfúnlẹ̀ wá orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ ní ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa, tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ mọ̀ pé tó bá fẹ́ gbá football, nígbà tó bá ti count tán, wọ́n wá máa jog báyìí, a máa jog ni. Mo tún kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni mò ń kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi dáadáa, olólùfẹ́ ọmọ Yorùbá tó ó jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Olóyè sọ̀rọ̀ kan pẹ̀lú mi ní ìjẹta. Ó ní ẹ má ká bára wa jà, gbogbo everybody la need. Mo ní bàbá yìí, báwo ló ṣe máa ń ronú báyìí? Wọn náà, àwọn tó ti bínú sí wa, a má bínú sí wọn. Ẹ yẹ ká pé everybody mọ́ra, torí ibi tá à ń lọ yìí, gbogbo ala nídìí ara wa. Bọ̀ ṣé tòótọ́ gbogbo wa ni a máa wá tẹ̀lé olóyè àti bàbá Akíntóyè? Kò lè jẹ́ gbogbo wa. Mo kí ẹ̀yin èèyàn wa, ẹ má kí n máa dárúkọ yín lẹ́yẹ kọ̀ọ̀kan bọ̀, mo fi tẹlẹ́dùmarè mo fi kí yín. Ẹ jẹ́ n kọ́kọ́ yan tàwọn world media. Ó wà important pé tó parí ètò tèní kí gbogbo wa ká jọ 76 láti fi bẹ̀rẹ̀ tó subscribe lé lórí, ó ti di 93. Ìtọ́ mú ẹ̀yin tẹ́ ṣe ń gbọ́ mi nísìn tẹ́ ẹ̀ ti subscribe, ẹ kúrò lórí platform, ẹ lọ sí Yorùbá World Media, kẹ́ lọ click lé lórí, kẹ́ follow ẹ̀. Níbẹ̀ ni bàbá máa ti jáde nígbà tásìkò bá tó, tí kò ní pẹ́ mọ́. Ohùn bàbá ó ti wà lọ́wọ́ mi, bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ohùn chairman Yorùbá World Media tí a ń pè ní Comrade Lamid. Wọ́n ti wá bá gbogbo wa sọ̀rọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ after tí bàbá wa sọ̀rọ̀ lórí world media. A ti sọ fún yín pé we are fighting multiple phase of war pẹ̀lú àwọn tí wọ́n ń dìtẹ̀ pé kí Yorùbá kó má lọ. Àwọn wo ni? Nigeria institution tó ń pè ní government. Wọ́n ti já page yẹn wálẹ̀. Now, tá a bá wá lọ follow page yẹn, nígbà tí bàbá bá wá announce pé ká jáde, àbí wọ́n tún ní ọ̀rọ̀ míì tó fẹ́ bá wa sọ, àní gbọ́. Lóòótọ́, àwa máa gbé, àwọn platform tó kù máa gbé, but world media is the collective of gbogbo media, àtẹni tó wà nílé, àtẹni tó wà níta. Ẹni tó bá nóhùn tí mọ̀bí link yẹn wà, fídíò tí wọ́n sì fi síbẹ̀ so far, ẹyọ kan náà ni fídíò yẹn, òun lélẹ̀. Ẹja gbọ́ bí Lamid ṣe sọ fún wa.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà according to your time. Orúkọ tí mi kò yípadà kan mi Lamid Àkànbí yájú yájú ọkùnrin púpọ̀. Mo fẹ́ fi àǹfààní yìí, mo fẹ́ fi sọ fún wa wípé ìkànnì Yorùbá World Media tuntun èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣí, nítorí pé a ní ìpèníjà kékeré ní orí YouTube channel wa tí à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí màmá wa Queen Ara, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ìrìnàjò Yorùbá Nation, tí wọ́n ṣe interview àwọn àti bàbá Ògúnníbùdó Tí wọ́n ṣe interview fún bàbá wa Bánjí Akíntóyè àti deputy chairman Yorùbá World Media, kò pé how many hours, kò pé 3 hours tí wọ́n fi gbé YouTube yẹn wálẹ̀. Màá wá fẹ́ kí gbogbo ìran Yorùbá, gbogbo ọmọ Yorùbá, kí ẹ wo nǹkan tí wọ́n ń pè ní online conspiracy. Àwọn nǹkan tó jẹ́ wípé tí a bá ń sọ òótọ́ ọ̀rọ̀, tí a bá ń sọ pé a fẹ́ gbara wa sílẹ̀, tí a bá ń sọ̀rọ̀ nípa ìjàngbara, oríṣiríṣi àwọn challenges la máa máa rí nínú ìrìn àjò yẹn. Àwa ní àní ṣe kí ni àní ṣe kí ni àní give up. Tá bá give up, tá bá tí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì tó bá wọnú ayé wa, òun ni wọ́n máa ṣe kí ni ó jẹ́ wípé wọ́n ti conquer wa nìyẹn. Fún ìdí èyí, mo ní fẹ́ kí gbogbo àwa ìran Yorùbá kí a ṣe kí ni, kí a banújẹ́ lórí pé wọ́n gbé Yorùbá World Media YouTube channel wálẹ̀. Mo fẹ́ fi àǹfààní yìí fi sọ fún yín pé ìkànnì yìí, òun ni a pè ní Yorùbá World Media Backup channel wa tí a ti create pé should in case of necessity, tí nǹkan bá ṣẹlẹ̀, if, so if yẹn òun ló wá ṣẹlẹ̀. So therefore, mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá káàkiri ní gbogbo ilẹ̀, gbogbo àgbáyé, kí ẹ ṣe kí ni, kí ẹ bá wa subscribe sí YouTube channel yìí. Ẹ jẹ́ ká jọ wọ́n lójú pé a ní give up, a ní gbà, a máa continue láti máa sọ̀rọ̀, nítorí pé wọ́n mọ̀ pé ìkànnì Yorùbá World Media, ìkànnì ibi tí bàbá wa Bánjí Akíntóyè, tí a bá fẹ́ jáde fún rally, pé ìkànnì yìí, wọ́n ti mọ̀ wípé ìkànnì yìí òun ni bàbá wa Professor Bánjí Akíntóyè ni wọ́n máa lò láti fi announce pé ilé tó lọ, ilé yá, èmi ọmọ Yorùbá, ó yá, ẹ ṣe kí ni, ẹ jẹ́ ká jáde fún ìwọ́de tó ṣe pàtàkì fún ìran Yorùbá, 20 years to come, 50 years to come. A fẹ́ kí wọ́n gba orísun wa, òun la fi ń polongo, la ṣe ń jìjàǹgbara tí ó dẹ̀ jẹ́ ẹ̀tọ́ gbogbo àgbáyé ni, ẹ̀tọ́ wa ní self determination, ẹ̀tọ́ wa ní láti liberate ìran wa, láti protect ilẹ̀ wa, láti protect oúnjẹ wa.
So mo tún fi àsìkò yìí, mo fi rọ̀ wá, mo fi bẹ̀ wá, ẹni tí kò tí ì lọ follow ṣẹ̀rí, reason tá a ṣe máa ní I need a backup, I need a backup, just like bá ṣe ń gbáradì pé a fi kúrò ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ náà ló máa níṣẹ́ ti ní backup, but àwọn nǹkan bẹ́ẹ̀ kò ṣe sọ síta fáwa tí a ní òye, torí tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé a ní eléyìí àti ní eléyìí dẹ̀, ó ṣeé ṣe pé à ń fi information tó ti pọ̀jù síta. Lóòótọ́, platform tiwa, a máa ń but a máa ń mọ ibi tí ó jẹ́ ká sọ̀rọ̀ dé àti ibi tí kò jẹ́ ká sọ̀rọ̀ dé. Ọlọ́run dẹ̀ ṣe, kò sí bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lọ, àwọn tí mi náà wọ́n monitor. Ó ti tó bẹ́ẹ̀, ọ̀gá. So mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń fún wa ní advice náà. So mo rọ̀ wá, gbogbo ọmọ Yorùbá tó bá ti gbọ́ mi, bóyá ẹ tún wò ní àbí live lẹ́ ń wò nísinsìnyí, tá a bá ní gbogbo numbers ẹ̀yin tẹ̀ ń wò wá, àwa náà la máa lọ follow yẹn náà. But nǹkan kan máa wá ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa ń sọ fún wa pé, "Kóìkì, ọ̀rọ̀ tẹ́ ń sọ ìwọ ọ̀gbọ́, ọ̀rọ̀ yẹn máa ń jọ wá lójú." Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí wa fún ọjọ́ ìbí tèmi. Ẹ máa kí mi lọ, màá padà wá kí yín dáadáa. Mo kí yín lọ́kùnrin, lọ́bìnrin, lọ́mọdé, lágbàlagbà. Èmi á máa dunnú pé ọdún tó ń bọ̀ tá a fẹ́ mú yìí, tá a bá tún máa sọ pé birthday, ká máa sọ pé a ti wà nílẹ̀ wa. Bó ṣe wù mí lọ́kàn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún wọn. Tension high gan. Kò ń ṣe lẹ́nu ní tension ti high. Láti ìgbà tí Yorùbá Nation movement ti bẹ̀rẹ̀ ní tension ti high, but wọ́n try láti dose it down. Àti rí gbogbo infiltrators, àti rí oríṣiríṣi ọ̀nà attack ni wọ́n mú lóyè sí Benin Republic. Ìyẹn tẹ̀ fẹ́ fún ẹlòmíì ní high blood pressure tẹ́lòmíì ò tí ì lè control ẹ̀ wálẹ̀. Àrà àwọn tó kó lọ sábújá, àwọn ìyá wa Lady K, Omíyalé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ará àwọn tí wọ́n pa nínú ilé bàbá wa lóyè Ìgbòho, bàbá mi, ẹ̀gbọ́n mi Àdògán. Àdògán á ní òun fẹ́ jókòó sínú mọ́tò tí coordinator bá wà, tí Kóìkì bá ó mọ̀ pé báàgì mi yẹn Ó wà nítòsí bẹ́ẹ̀ yẹn. Tí bá ti gbé pọ̀n báyìí, oríṣiríṣi snacks, oúnjẹ, nǹkan nǹkan. So tá bá dẹ̀ ti lọ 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 lọ, nígbà mi a lè má ráyè jẹun. So àwa máa jú mi pé ó yá, yọ jáde, àjọ máa pin náà ní ìwọ ní kọ́kọ́ ló ní kọ́lọ́n bá wa fọ̀run kẹ kó tẹ̀sáfẹ́fẹ́ rẹ. Àwọn kan tẹ̀ ní wọ́n tọ́jú ìwé ẹ̀. Mo ní ha, ẹ má sọ tẹ́ ẹ mọ́, ẹ má fẹnu yín gbẹ̀ṣẹ̀. Olóyè ṣe èèyàn bẹ́ẹ̀ torí ó mọ ìgbà tí àdògán kọ sóhun. Alhaji Fatai òun ra mọ́tò, ó wá fi sọ fún lóyè pé adúpẹ́ o, ìtọ́lọ̀ tún ṣe fún wa náà lélẹ́yìí o. Àṣé wọ́n máa pa sínú ilé yẹn. Àwọn wo ló pa àwọn méjèèjì? Àwọn Fúlàní tá à ń bájà yìí náà ni, pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó tì wọ́n lẹ́yìn. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti fún wa ní setback tó pọ̀ tó ń ṣe kékeré. Tá bá ní ká máa play back àwọn nǹkan tí a ti forí là kọjá, a gbọ́dọ̀ máa wá sọ nísìnyí pé kò sí tension, especially when a lot are waiting for the D-Day tí a máa jáde fún ìwọ́de wa, tí bàbá dẹ̀ ti jáde pé kò ní pẹ́ mọ́. But interface máa gbọ́ lẹ́nu bàbá wa ni pé tí bàbá wa bá ti ń sọ̀rọ̀, kó má jẹ́ pé láàrin wa nìkan lọ̀rọ̀ yẹn ń dúró sí o. Ìyẹn ló burú jù. Tí bàbá Akíntóyè bá sọ̀rọ̀ nísìn ní Kútọ́nù tó wà, kọ́lọ́njà rí bàbá pẹ́, kó wá jẹ́ pé láàrin wa nìkan ló ti ń yá, àyẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, kọ́rọ̀ yẹn má dé homeland, ọ̀rọ̀ tó dání. But nígbà tó jẹ́ pé Ọlọ́run ti fi bàbá kẹ́ wa, mo kí gbogbo èyí tí ẹ̀ ń darapọ̀. Mo kí brother mi Triple D, mo kí Afọlábí JB, mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀. Àdúpẹ́ fún àwọn tí wọ́n fún wa ní owó pé owó bẹ́ẹ̀dì ẹni àní lè gbé call because wọ́n máa interrupt. Àmọ́ inú owó birthday yẹn nísìn lèmi fi sanwó MixLR. Wọ́n dẹ̀ ti send receipt sí mi. Òyìnbó, pay as you go ní. Tó o bá ti san, wọ́n máa restrict ẹ. Gbogbo àná la mọ bí kìíní ṣe ń work. Facebook, advantage tó wà níbẹ̀ ni pé ẹ̀ ń rí wò lọ́fẹ̀ẹ́, àmọ́ àwa mọ impact pé kò débi tó yẹ kó dé tó, especially pẹ̀lú numbers ta ní. A lè ní half a million followers, 500,000 followers ní gbogbo ta ní. Ẹ wo ibi tí wọ́n ń jẹ́ kó dé, wọ́n restricted, but I worry. So mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ support birthday pé gba kékeré. Òun lọ sọ sí bíbá ní 1:32 p.m. Hello Koiki Media, this is to confirm that your MixLR Premium Plus subscription, because ó fún mi ní 12 hours. After 12 hours, I to reload again. Kò dẹ̀ likely pé máa jókòó 12 hours, so we do maximum 4 hours. So tí bá tún jáde another 4 hours, àtútù náà another 4 hours. Tẹ́lẹ̀ 3 hours ni mò ń san. This is to confirm that your MixLR Premium subscription has been successfully processed. Process mi pé mo ti sanwó ni. So ẹ má máa sọ pé ìrìn àjò yóò nídòwó. Bẹ́ẹ̀ náà làwọn YSDM nídòwó, kí ó lè jẹ́ kí àwọn nǹkan tó kù kèrèdè kèrèdè kéékèèké tó kù kó lè ṣeé ṣe. But tí gbogbo wa bá ní kò sí owó, ànídòwó àti fún yín lówó rí, kí lẹ fi ṣe? Àmọ́ tẹ fi ṣe, it's okay. Ìyẹn ò ní stop ìrìn àjò yẹn. The only problem ta ní ni pé lánàá nísìn àráyè ló MixLR. That means pé any delay can be dangerous. Mo dẹ̀ mọ̀ pé nǹkan ṣe gbogbo àná nìyẹn pé Kóìkì lóòótọ́ a nífẹ̀ẹ́ bàbá wa, a dẹ̀ ń gbọ́hùn sí wọn lẹ́nu, a dẹ̀ fẹ́ gbó, a fẹ́ gbó bàbá wa lẹ́nu. Àmọ́ ẹ bá wa sọ fún bàbá pé delay is dangerous. Bàbá náà mọ̀ yẹn, I can assure us that. Sunday Igboho mọ̀ yẹn, bàbá wa olóyè Ìgbòho, ọmọdé yẹmọ Ìgbòho ṣá, Ìgbòho Elédùmarè. Àwọn tó jẹ́ YSDM mọ̀ yẹn pé delay ó wà dangerous, but notwithstanding, we must get it right. Kò ń ṣe pé a máa get it right perfectly tá a máa fi jáde. Kò possible. Tá a bá náà fẹ́ get it right perfectly tá a máa fi jáde, a lè wà nínú ẹ̀ for the next, because a máa wá kí gbogbo èèyàn ṣe pé àwọn fẹ́ Yorùbá nation. Ṣó wá possible pé kí gbogbo 60 million, even though pé a mọ̀ pé gbogbo 60 million ló fẹ́, but àwọn kan wọ́n threaten wọn. Ṣe rí gbogbo ọ̀rọ̀ wọn threaten yẹn, ìyẹn kúrò lára yín nígbà tí that announcement yẹn bá dé officially. I am serious. Gbogbo pé ah, hey, Kí ló ṣe fẹ́ ṣẹlẹ̀? But ibi tí mo fẹ́ gbé yín ní sọ yìí òun ni pé lẹ́tà yẹn, a tún fẹ́ treat again. Bòká tó máa wá treat lẹ́tà, bàbá Akíntóyè tó kọ lẹ́tà síta, bàbá yẹn mọ̀ pé òun fọhùn síta ni, ohun yẹn dẹ̀ gbọ́dọ̀ lọ débi tó ń ránṣẹ́ sí. Níbo ni bàbá ránṣẹ́ sí? Ibẹ̀ ni mo fẹ́ gbé yín débẹ̀ nísìn láìpẹ́ yìí. Ohun tí bàbá fọ́n síta ní 25th of May tí bàbá kọ lẹ́tà jáde, ohun yẹn ó sì ń sáré tí kò tí stop nínú Nàìjíríà tó ń pè ní South West àti gbogbo part of Nigeria, because kò ń ṣọ̀dọ̀ wa nìkan. Bí wọ́n ṣe ń kà á lọ́dọ̀ tiwa, ìbá pé àláwọn tó ń gbọ́ rédíò Haúsá ni wàá ti sọ lọ́dọ̀ wọn pé amalakunlakula amọ̀nàmánàmúna Akíntóyè ọmọ Yorùbá, wàá ti sọ lédè wọn, àwọn tí Ìgbò àti sọ. But nítorí pé focus tiwa ní South West, that is the reason why la ṣe ń believe pé ọ̀rọ̀ yẹn ò ti débẹ̀. Ó ti débẹ̀ already. Mo sọ fún yín pé ọ̀rọ̀ yẹn ti dé ọ̀dọ̀ Tinubu. Tinubu ò lè náà ò tí ì gbọ́ pé bàbá Akíntóyè kọ lẹ́tà sóhun. Ó ti wà wẹ́ẹ̀. So that means pé all the preparation, bàbá ń ṣètò yẹn, ètò yẹn dẹ̀ ṣe ń lọ. Kò ń ṣe pé owó ló ń dá wa dúró, but tá a bá rí sí, fine. Tá a bá rí sí, we will go with what we have. Tá a bá rí sí, ó wà okay, but a lè lówó tó àwọn politician, because inú ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti jí owó tó ń fi ń operate. A máa gbọ́ 14 billion, Fáyọ̀ṣe 10 billion, kìíní kan 100 million. We don't have that kind of money, but what we have is the people that are waiting for the voice of the leader, which is Baba Akintoye. And àwa táwa ń dúró the voice yẹn, a má tún wá máa sọ pé a ti sọ fún àwọn nǹkan pé ó máa ṣẹlẹ̀ nígbà báyìí, kò wá ṣẹlẹ̀, irọ́ ló ń pa. Ẹ má jẹ́ ká lo èdè yẹn fún Bàbá Akíntóyè àti Olóyè Ìgbòho. Ibi tí mo ṣe ni mo hot pẹ̀lú wọn nínú platform kan nìyẹn. Èdè yẹn ò ń ṣèdè tó dáa rárá. Èdè àlùfànṣá ni, pé wọ́n ń parọ́ fún wa ni. Èdè gọ́tà ni. Ṣé Bàbá Akíntóyè wá jẹ́ bíi 419? Ṣé olóyè dé gẹ́gẹ́ bíi yahoo boy? Wọ́n ní kò ní wá sí yẹ. Àwọn èèyàn pè mí láti Amẹ́ríkà pé kí n sọ fún olóyè pé kó má lọ sí màmá ẹ̀. Olóyè ní eégún fẹ́ jáde. Tẹ bá rántí, mò ń lo òwe yẹn nígbà yẹn pé eégún wà nínú ìgbàlẹ̀, ó wá kọ ẹni tó fẹ́ dá dúró. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. But àwọn ọ̀tá wa náà ń dúró. Àwọn wo lọ̀tá wa? Britain. Ṣẹ́rí gbogbo tàwọn ti Nàìjíríà yẹn, kékeré làwọn. Britain ti study gbogbo nǹkan tá a fẹ́ ṣe, but in tí wọ́n lè understand ni pé báwo ló ṣe máa ṣẹlẹ̀. From the day tí bàbá Akíntóyè ti gbé ohùn síta pé ní 5 years ago pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró, tí akọni ọmọ Yorùbá dẹ̀ ti tẹ̀lé lẹ́yìn tó ń pè ní Ìgbòho, tí àwa tó kù dẹ̀ ti line up pẹ̀lú ẹ̀, níjọ́ yẹn ni Britain ti ń bẹ̀rù gbogbo wa, because wọ́n ti rí i pé àwọn ò ní compromise. Ta ló fẹ́ compromise láàrin gbogbo wa? Ta ló fẹ́ compromise? Ṣé mo ti jẹun nísìn, so kí ni mo wá? Lóòótọ́ mo ò ní púpọ̀, but ṣẹ́rọ orúkọ tèmi náà build yìí ẹ̀ kápápíà, òun ni àwa náà máa lò lọ́jọ́ iwájú. Ìwọ náà tó táàmù ẹ́, tó jẹ́ pé ìwọ kọ̀ rọra ń gbọ́ wa pẹ̀lú data tó ná, tó jẹ́ pé owó oúnjẹ ló fi ń ra data, ìwọ náà máa gbádùn ẹ̀. So wọ́n ti wá rí i pé these are not the kind of people that they can go and, so what they can do is attack, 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 and we have seen all these attack. Dúpẹ́ Onítìrí is another attack on Yoruba nation, and we have seen many more like that. Ẹ jẹ́ fún mi ní few seconds, àwọn ọmọ iná ni.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Dad. Happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hooray! Happy birthday, Dad.
Hello.
Hello, Dad.
How are you all? Hello, hello, all my princess. How are you?
Yes.
All right then. Where's I'm in my program. Can I show you? They can't see you, but you can see them. They won't see you, but they can hear you. You can say hello to everybody. You see them? They're watching, they're listening.
Hello.
Say hello to everybody.
Hello, everyone.
Yoruba Nation.
Now.
Yorùbá Nation. Yorùbá Nation. All right then. So I will call you all later, okay? All right then. Love you.
Love you too.
Bye. Bye. Àdúpẹ́ fọlọ́run. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà níbí báyìí. Àwọn máa ní Koiki, kí ló ń ṣẹlẹ̀ tó máa ń gbà wá dànù báyìí? Ẹ mọ̀ pa gbọ́dọ̀ ní special line táwọn ọmọ yìí máa pè sí. Orí special line yẹn ni wọ́n ń pè sí ní tó fà á nìyẹn. Now, èyí tí mò ń try láti mú jáde ni pé mo kí àlùkà, gbogbo ẹ̀yin ta gègé, ẹ̀yin tàlímọ̀ṣọ́, ẹ má jẹ́ kí a ní ẹni ìrẹ̀wẹ̀sì. Gbogbo wa là ń hot. Bẹ́ẹ̀ ṣe ń hot lèmi náà hot. Báwa ọ̀tẹ̀ tí lò kan sára, but àwa náà ń jàmàlà tewédú. Tí bá ní mò ń jẹ́rọ́ ni mò ń pa fún yín. Ẹ̀yìn wọ̀nba tèmi náà lè máa jẹ, mò ń jẹ́ ẹ̀. Èmi tí mo ní kẹ́yìn lọ jàmàlà, kémi náà má jàmàlà. Ẹ̀hẹ́n, èmi náà gbọ́dọ̀ máa jẹ́ díẹ̀díẹ̀. Bọ̀ kí ni mo fẹ́ mú jáde lọ́sàn-án yìí ni pé bàbá Akíntóyè bá sọ̀rọ̀, tó bá fohùn síta, ohùn yẹn gbọ́dọ̀ máa débi tó yẹ kó dé. Ohùn yẹn ni mo fẹ́ play fún yín. Wọ́n tún send another audio sí mi, another radio station. Báwo ni bàbá Akíntóyè ṣe address ẹ̀? Báwo làwọn ṣe sọ? Now, àwọn tí wọ́n wà lórí rédíò yẹn nìkan nísìn, kò bá jẹ́ pé 50,000 ni wọ́n, kò bá jẹ́ 10,000 ni wọ́n, àmọ́ bandwidth radio station yẹn, àmọ́ how many of their listeners, kódà bó jẹ́ 500 péré, àti gain 500 ọmọ Yorùbá tí wọ́n ò mọ̀ pé Yorùbá Nation rally ń bọ̀ tẹ́lẹ̀. That is the beauty of having a leader tá à ń pè ní leader tó ní ọgbọ́n, tó ní òye, tó ní ìmọ̀, tá a fi ń pè ní professor. So ẹ jẹ́ a gbọ́ bí bàbá ṣe sọ, bó ṣe sọ fún wa, bí bàbá ṣe sọ, báwọn radio station yẹn ṣe gbé kalẹ̀. Màá wá padà wá lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ a gbọ́.
Ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Self-Determination Movement, ọ̀jọ̀gbọ́n.
Now, ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Eléyìí tó ń jà fún orílẹ̀-èdè Yorùbá, ẹni tó ń kà á, ọmọ Yorùbá radio presenter ni. Kódà mo mọ who the person is, state tó ti sọ mo mọ̀. So ẹ má máa lo language pé àìtí ready, nítorí pé bàbá tó gbé lẹ́tà jáde, ó mọ̀ pé lẹ́tà yẹn wọ́n gbọ́dọ̀ kà ní gbogbo radio station. Wọ́n ò lè ní kán má kà á because it's a wọ́n máa ń pè kinní kan ní public, is a public letter. Kò ń ṣe pé lẹ́tà irú tí ìta gbé lọ sí UK nísìn kò ń ṣe public. Tí bàbá bá fẹ́ make it public, wọ́n á ti fún àwa copy kọ̀ọ̀kan, àwa náà ti fún yín, ìwọ náà ti kà. Ẹni tó bá fẹ́ lẹ́tà bàbá Akíntóyè, ẹ lọ sórí koikimedia.com, ẹ bá lẹ́tà yẹn níwájú bẹ̀, kẹ́ download ẹ̀ dání sọ́wọ́, just like bí ṣe sọ fún yín pé kẹ́ mú manifesto wa náà, kẹ́ mú sápò. Àwọn kinní máa ní ìwúlò fún gbogbo wa, nítorí pé nígbà tá a bá máa fi jáde tán, ẹnìkan ní sọ pé wọ́n ò gbọ́ ọ. In tó bá fi ní wọ́n ò gbọ́, irọ́ ló ń pa, nítorí pé professor tó sọ̀rọ̀ báyìí ni radio station yẹn ṣe sọ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Self-Determination Movement, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tí ààrẹ Bọ́lá Tinubu wípé ó pe ìpàdé ìjíròrò pẹ̀lú ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá yìí, níbi tí wọ́n ti pẹ̀kẹ́ lu bí orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ṣe jáde kúrò ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tá a mọ̀ sí Yorùbá Nation. Nínú lẹ́tà tí ààrẹ ìyẹn Akíntóyè tó kọ sí ààrẹ wa Bọ́lá Tinubu, wọ́n ló sọ pé àwọn èèyàn ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ dá dúró láyé ara wọn, wọ́n fẹ́ tún ìgbé ayé wọn kọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí wọ́n sì túbọ̀ máa ṣe ìgbélárugẹ àṣà àti ibi tí adẹ́dàá dá wọn sí. Akíntóyè ó ní mímáa fi tìpátìkúùkù ní Yorùbá máa darapọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà iná ni ó jẹ́ èèwọ̀, tó sì jẹ́ nǹkan tí ó túbọ̀ máa fi àwọn èèyàn lápè ní ilẹ̀ Yorùbá, nítorí àwọn èèyàn ilẹ̀ Yorùbá, ọkàn wọn ti ṣí kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọn ò tiẹ̀ fẹ́ bá Nàìjíríà ṣe mọ́ bí ti ń wò kéré mọ́. Èyí ló túbọ̀ ń jẹ́ kí àìsí ètò ààbò kó pọ̀ ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ó sì ń jẹ́ ìrora àti ìpọ́njú lọ́pọ̀lọpọ̀ fún àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ dá dúró láyé ara wọn. Ìwé ìròyìn Punch ní tàbárọ̀ pé tá a bá sì rántí, ọ̀jọ̀gbọ́n Akíntóyè òun ló ti sọ fún ìwé ìròyìn Punch ṣáájú wípé kò dín ní mílíọ̀nù lọ́nà 60, 60 million àwọn èèyàn ilẹ̀ Yorùbá nílé àti lókèèrè tó jẹ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún dídádúró ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira.
Akíntóyè ní tá a bá gbàgbé, tá a bá rántí, nínú àwọn lẹ́tà ọ̀kan òjọ̀kan èyí tóun ti kọ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni òun ti sọ wípé ẹ tú okùn lọ́rùn àwọn èèyàn ilẹ̀ Yorùbá kí wọ́n máa lọ ibi ẹ so wọ́n mọ́, ẹ tú wọn sílẹ̀ kí wọ́n sì gba òmìnira. Ó lóun ti kọ lẹ́tà lọ́pọ̀ ìgbà sí ààrẹ àná Muhammadu Buhari. Ó ní ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2025 nínú náà ti kọ lẹ́tà sí ààrẹ tó wà lóróyè báyìí, ìyẹn Bọ́lá Tinubu. Ó ní àwọn títí di àsìkò yìí, kò sí ìpàdé ìjíròrò tàbí ìdúnadúrà kankan láàrin àwọn tó jẹ́ adarí ikọ̀ tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá àti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Mr President, ní àsìkò tá a wà yìí, àwọn èèyàn ilẹ̀ Yorùbá wọ́n ti ṣetán o, wọ́n sì ti fẹ́ dá dúró láyé ara wọn báyìí. Níṣẹ́ ni kí ẹ ké sí àwa tí à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá yìí, kájọ jókòó yìí tábìlì kò kí a sì pè pẹ̀lú bí àwọn èèyàn ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe dá dúró láyé ara wọn. Ó ní àwọn ò lè tẹ̀síwájú nílẹ̀ Yorùbá láti máa forírọ́ àwọn nǹkan tí ò yẹ kí a máa forírọ́, nítorí pé wọ́n ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá ó ti tó gẹ́, bí wọ́n ṣe ń fojú àwọn èèyàn nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń fojú wọn wí náà nǹkan tí ò dáa ó ti tó gẹ́ o. Àwọn èèyàn ilẹ̀ Yorùbá wọ́n káàtó láti dúró láyé ara wọn kí wọ́n sì jẹ́ orílẹ̀-èdè olómìnira. Wọ́n ní Akíntóyè tẹ̀síwájú wípé wọ́n ń dẹ́yẹ sí àwọn èèyàn ilẹ̀ Yorùbá, wọ́n fi páńpẹ́ ọba gbé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni wọ́n ń káyà àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n ń káyà wọn jẹ, wọ́n sì ń fìtìná tì wọ́n ní ìgboro ayé. Wọ́n nígbà tí àwọn olóyìn wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló kàn báyìí fún Yorùbá Nation, wọ́n ní ó sọ pé òun ti kọ lẹ́tà sí Aso Rock. Akíntóyè sì ní wọ́n ti ṣèlérí fóun láti Aso Rock pé láìpẹ́ láì jìnnà àwọn àgbo òun gbọ́ ìgbésẹ̀ tó kàn láti gbé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìwé ìròyìn Punch níbẹ̀ ni ìròyìn Yorùbá Nation yẹn tí ó wà. Akíntóyè kọ̀wé sí ààrẹ Bọ́lá Tinubu wípé ó ti tó àsìkò kájọ jókòó yìí tábìlì kó kájùmọ̀ lórí bí ilẹ̀ Yorùbá yóò ṣe dá dúró.
I want to for the Punch newspaper this morning. Make I follow you enter those Yoruba tourists this morning. Punch newspaper report am say Afenifere like this o, Afenifere they don appoint one person wey.
Can you see the difference between leaders? Can you see why we have a leader that understands the game? The leader that doesn't want us to go into a death trap. Because wọ́n prepare death trap fúnra wọn, kò ń ṣàwà. So now, èèyàn mélòó lẹ rò pé ní radio station yẹn, give and take, when that presenter tó jẹ́ pé àwọn tó ti ń gbọ́ presenter yẹn for other programs tó máa ń ṣe, as at the time that the presenter was presenting this, èèyàn mélòó lẹ rò pé gbọ́? Let's even say 50 people. Out of the 50 people, they are ready to go when the rally is called. So ẹ wá wo the advantage of that letter as tó bá jẹ́ pé bàbá ò kọ lẹ́tà yẹn, bàbá ò dẹ̀ ti sọ pé kò ní sí rally. Èyí tí bàbá sọ ni pé rally is coming. Mo kí Dennis Otto, mo kí Victor Ajílẹ̀yẹ, mo kí bàbá wa Prince Oyetola, mo kí Mr. Ṣẹ́gun Akínrìnàdé, mo kí Testimony Ògúntọ́nà, ìyá wa Grace Olúṣòótọ́, mo kí yín. Wọ́n ní màá bá wọn kí àwọn ọmọ Oòduà, ẹ ṣé gan ni. Mo kí Ọlámídé Aliu, Triple DRS, mo kí ẹ. Mo ní kan náà àwọn staff tèmi, ó padà láti ìlú tó wà, ó ra ticket, ó ti wà nílé báyìí nílẹ̀ Yorùbá. Kẹ́ lè rí i pé we are hot. Transformer ní gbogbo wa. Mo kí ẹ Ìtùnú Banki Grandma, mo kí gbogbo yín ní Ogun State títí dé Ìlaró, mo kí ní Ṣàgámù. We are on the right track and there is no need for us to have any feelings of doubt in our heart. Nílẹ̀ Yorùbá tá à ń fà yìí kò ní gbé wa délé lérí. Mo kí bàbá Hasan, ẹ má send video request, a lè gbé anybody wọlé. Mo kí ẹ Kẹ́kẹ́ Okus, mo kí ẹ ń tẹ́ wà lórí Instagram, bẹ́ẹ̀ ni mo kí ẹ ń tẹ́ ń gbọ́ mi ní all the backup channel. We are very good to go, but we must wait for Baba Akintoye to give us that clearance to forge ahead. Mo kẹ́ ẹ̀ tẹ́ ń kí mi náà fún birthday. No, mo ṣe okay. Kò ń ṣèmi ni mo sọ, ẹ má quote mi, bàbá ti ní Kí olúkálukú lọ ṣe bọ́n ṣe bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ lórí bàbá pé white, mo gbọ́ white, èmi náà ṣe kí ni, mo sáré lọ ra white, mo gbé dání sápò, torí gbà yẹn máa ní Kóìkì ló ní white ló máa dé. No, ẹ má quote mi, Professor Akintoye ló sọ bẹ́ẹ̀. A máa gbọ́hùn wọn. Mo dúpẹ́ fún àwọn tí mo rẹ̀ ti prepare aṣọ media wa táwa máa wọ̀ jáde. A lè fún gbogbo èèyàn lówó láti lọ ṣe owó expensive lóòótọ́. Èyí tí wọ́n bá nílé láṣọ white, lọ gbé flag lé lára. Whatever we have náà la máa jọ fi jáde. It does not matter, but àwa náà ń gbáradì ni. But one thing is, kò sí bá ṣe lè sọ pé a fẹ́ fún gbogbo èèyàn nìkan tán, ìyẹn la máa wá torí ẹ̀ tí ṣùgbọ́n a máa ṣẹ̀fi jáde. No, we will continue to mobilize even níjọ́ ta bá ti padà. Mò ń gbọ́ tàrólé Odùduwà ń sọ lórí program ẹ̀, àrólé tẹ́ntẹ́n rather. Ó ní àwọn ìyá kan sọ fún un pé tó bá ti jáde o, àwọn máa máa ṣe meat pie, ó lè jẹ́ fúnyàn 10 péré. Gbogbo nǹkan báyìí ló yẹ káwa náà máa múra sílẹ̀ pé ó dáa ládùúgbò tèmi, èmi mo lè sponsor omi pure water 10 nígbà tá a bá ti jáde. Omi pure water 10 yẹn, tẹ́ bá ti gbọ́ pé bàbá Akíntóyè ti lọ aago gbágá, ẹ lọ ra pure water 10 yẹn, ẹ já síwájú lé yín, àwọn tó bá ń kọjá lọ, ẹ fún wọn lómi, torí àwọn èèyàn á máa nídìí omi, òǹgbẹ á máa gbẹ̀yàn, òǹgbẹ á máa gbé àwọn ènìyàn. So ìwọ ló fẹ́ rescue àwọn yẹn látara pé ìwọ kúrò nílé ẹ, àmọ́ o fẹ́ ṣàánú fún ọmọ Yorùbá. And it's not for ẹni tó ń ṣe Yorùbá nation àbẹ ẹni tó ń ṣe Yorùbá nation. Eléyìí for gbogbo ọmọ Yorùbá, nítorí pé ancestral land wa la fẹ́ gbà. Brother mi kan ní Canada, ọmọ Igbo ti gbalẹ̀ ẹ̀tàn ní Ondo State. Fact ni mò ń sọ fún yín, wọ́n send video sí mi ní o. Ó lè ṣeé ṣe kó ti lọ síbi iṣẹ́ báyìí nísìn, àbí kó máa wò mí báyìí. Ní Canada ló ń gbé. Ó send video, ọmọ Igbo yẹn bá wọn sọ̀rọ̀, mọ́ ọmọ tọ́jọ́ argue. Ilẹ̀ tó ní l'Ondo State, ilẹ̀ Yorùbá, ọmọ Igbo ti gbà mọ́ lọ́wọ́. That is the danger. I don't have a problem with the Biafra, but I have issues if àwọn Yorùbá ń sọ pé a fẹ́ Yorùbá country, ẹ̀dẹ̀ fẹ́ wà nù Nàìjíríà, ẹ̀dẹ̀ ń bá àwọn ọmọ Ìgbò jà. Ìyẹn ló máa ń bí mi nú. Ó better kí gbogbo wa gba country ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn tó wà tó jólóṣèlú àti Tinubu àti Bọ́lá Tinubu, àti kí gbogbo wa máa bọ̀ nílẹ̀ wa, àwa build the constitution. Constitution ló máa fi defend gbogbo wa. Kò ṣe pé Tinubu ló máa wá run ìjọba lé wa lórí. Ẹ má quote me, but ẹ bá ní ẹ fẹ́ kí Tinubu tún lọ ṣe 2027, ẹ wá fẹ́ attack ọmọ Ìgbò ní Ondo State, wọ́n máa nà yín pa. Ẹbí àbára yín jà ní torí ọmọ Ìgbò yẹn ò ní gbọ́. A máa sọ fún ẹ pé we are one Nigeria, òun ní right nínú Ondo State, and they have the right. Àmọ́ ẹni tó talẹ̀ fún nísìn, àmọ́ bó ṣe ṣẹlẹ̀, wọ́n ti gbalẹ̀ yẹn tán. Fídíò yẹn wà níbí báyìí, mo lè play ẹ̀ fún yín. Eléyìí ń ṣọ̀rọ̀ àsọdùn. Bí ṣe parí program ni brother mi yẹn send message yẹn sí mi. Ọmọ Ìgbò ti gbalẹ̀ l'Ondo State. Eléyìí ò tún ṣe lẹ́kọ̀ọ́, ní Ondo State wọ́n ti gbalẹ̀ mọ́ ọmọ Yorùbá lọ́wọ́, ancestral land. So tí a bá wá ń sọ fáwọn èèyàn pé Bàbá Akíntóyè is the future leader tó ríran ju gbogbo àwọn ọmọ Yorùbá politician lọ, because gbogbo àwọn ọmọ politician àtàwọn tó jẹ́ olóṣèlú tó ń ṣe pé àwọn tó fẹ́ lọ ṣe 2027, they are not doing it because of me and you. Wọ́n ń ṣe látara tiwọn ni. A ti ṣàlàyé gbogbo yẹn, a kò ní láti máa tẹnumọ́ lóòrèkóòrè ni. Ìyẹn gbogbo àwọn tá à ń sọ̀rọ̀. And they know, wọ́n mọ̀ pé ìjọ tí Yorùbá bá ti dá dúró, there will be a new constitution. Òun bí fẹ́ mọ tán ṣe ìkọ́kọrẹ́ ni, oúnjẹ Ìjẹ̀bú ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti rin iṣu yẹn, ẹja nǹkan kan pọ̀ mọ́ ẹ. Ó kọ̀ ẹ́ pé mo fẹ́ fi ẹ̀bà jẹ́ ni. Ìkọ́kọrẹ́ ni wọ́n ń sè lọ́wọ́. Tó bá jiná, máa upload picture ẹ̀. Bó ṣe jẹ́ kí ìwọ náà máa gbádùn nìyẹn níjọ́ birthday ẹ̀. Ẹlòmíì báyìí, ìbànújẹ́ tó bá jẹjọ́ birthday bá kọ̀ máa wò báyìí. Nígbà tí Easy Azeez tó pè mí láti Miami, mo wà lórí ẹja mẹ́ta àti búrẹ́dà tó ní ọbẹ̀. Wọ́n ṣẹ̀ sí ọbẹ̀ yẹn láàárọ̀. Kò sí nǹkan tó dàbí Áfíríkà. Wọ́n máa ṣe kínní ẹ ní lọ́ọ̀jọ́ ni. After 3 days, àtúnṣe ọbẹ̀ míì. Bó ṣe láti rí nìyẹn. Ìgbésí ayé tó da là ń fẹ́ fúnra wa. Kò ṣe pé ká ṣe máa wọwọ́ èèyàn kan ká tó jẹun. Kí facility wà fún gbogbo èèyàn.
Kí accessibility wà fún gbogbo èèyàn, àtẹni tó ní, àtẹni tó ní. Ṣé o mọ̀ pé olówó gan ó ń béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ government ní United Kingdom? Amazon ní tí UK ò bá ṣe dáadáa pẹ̀lú òun, òun á pull out gbogbo structure òun, òun á kó lọ sí ìlú míì. Ah, UK ní má ṣe bẹ́ẹ̀, jọ má ṣe bẹ́ẹ̀, kí ló fẹ́, bàbá olówó? Ìyẹn Amazon. Máa sọ èèyàn tó ń bá ṣiṣẹ́ ní UK. Olówó náà máa ń béèrè ẹ̀tọ́ lọ́wọ́ ìjọba. Ìwọ tó jẹ́ mẹ̀kúnnù, ǹjẹ́ ó ti béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Tinubu nígbà tó campaign fún, tó dẹ̀ ti dẹ́ lóhùn after 2 years? Kí ló guarantee pé tí Tinubu bá débẹ̀ ní 2027? A fẹ́ knock Tinubu ni, a fẹ́ ṣàánú ẹ̀. A wá síbí báyìí láti wá ṣàánú Tinubu, a wá ṣàánú ẹ̀ pé kó lọ fún 2027. À ń bá so kókó òkódó ọ̀rọ̀. Ẹ mọ̀ pé Yorùbá tèmi ìgẹ́ta síbí jẹ́ nsọ́n tó ṣẹlẹ̀ fún ẹ. Iṣẹ́ tó pọ̀ jù nínú Amazon, òun ló pè warehouse. Tó bá rajà lórí Amazon ní UK, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kó rí nílẹ̀ Yorùbá, ọjà yẹn máa débi tó yẹ kó dé láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n ní tamper pẹ̀lú ẹ̀. Wà láìtàlá ìsúnmọ́bí láìláṣíláwà, torí tẹ́lẹ̀ wọ́n máa tẹ̀tún tamper, wọn lè wà láàárín àwọn drivers yẹn, bọ́ nísìn wọ́n máa ya picture pé ó gba ọjà lọ́wọ́ wọn. Tá bá wá sọ pé a fẹ́ country, this is the kind of relationship tá a máa ní pẹ̀lú Amazon. Amazon ò lè operate nínú Nàìjíríà nísìn lóòótọ́, ẹ̀ náà kéékèèké kọ̀ọ̀kan bọ̀. Ṣé bó ṣe máa rí náà nìyẹn pé tó bá rajà lórí Jumia, wọ́n lè gbé dé Kaduna níjọ́ kejì? Kò possible. That is the difference between Amazon. Amazon offers a varieties of roles in the UK. Total worker tẹ̀ mo need àwọn tó ń bá ṣiṣẹ́. As we speak today, Amazon is more like an online platform táwọn èèyàn ń di olówó lórí ẹ̀ láì jalè, láì ṣe yahoo, láì lọ gé orí èèyàn. Irú kan tí bàbá Akíntóyè fẹ́ fún wa nìyẹn. Amazon láàárọ̀ yìí, bí ṣe ń bá yín sọ̀rọ̀, ó employ 75,000 people ní UK as at March 14, 2025. Amazon employ over 75,000 people in the UK. These include permanent employee with 25,000 new jobs created in 2021 and 4,000 in 2022. Additionally, kò ń ṣe pé àwọn yẹn nìkan ló ń bá Amazon ṣiṣẹ́ o. Wọ́n wá ní additionally, Amazon third party, àwọn olóńpẹ̀ ní third party, bóyá rẹ̀ èmi nísìn Koiki Media, ẹ rò pé mo lè tajà lórí Amazon ni? Èmi náà lè máa tajà lórí Amazon, but ṣé ibi tí mo ti ń ṣe Yorùbá Nation nísìn ni máa tajà lórí Amazon? Mo lè ṣe é, bọ̀ kò sí time, because gbogbo nǹkan tó bá máa ṣe tó jẹ́ business, o gbọ́dọ̀ fi time sí. Wọ́n wá ní àwọn third party seller network in the EU and the UK is estimated to about 550,000 people. Odidi ìlú kan nìyẹn. So when we are calling for Yorùbá Nation, Tinubu ò tí ì fún 75,000 people níṣẹ́ ní gbogbo Nàìjíríà bí ṣe bá ń sọ̀rọ̀. Ẹni kò gbé record jáde pé in the last 2 years tí Tinubu ti dórí oyè, ṣó ti employ 75,000, direct or indirect, by bringing investors into the country? Investors mélòó ló wá sí Ondo State lẹ́yìn ìgbà tí Tinubu ti di governor, tó ti di president? Investors mélòó ló wá sí Èkìtì? Investors mélòó ló wá sọ́yọ́? Investors mélòó ló wá sí Lagos State? Investors mélòó ló wá sí Kogi àti Kwara? Investors mélòó ló wá sí Ọ̀ṣun títí dé Ondo State? Do not be deceive yourself that Tinubu is our saviour. He's not our saviour. And that is why we are coming out again and warning him and giving him the final notice lórí lẹ́tà yẹn pé is either ó ń fikú ṣeré, ó ń fikú ṣeré o, ó ń fikú ṣeré, because death is the only thing tí human being máa ń bẹ̀rù. Tó bá sọjọ́ kú fún ẹ nísìn, wàá máa yàgbẹ́, wàá máa tọ̀, wàá kú kíjọ́ yẹn tó dé. But tó o bá mọjọ́ tó máa kú, it is good, because death tí Tinubu rò pé òun máa fi overshadow àwọn ọmọ Yorùbá Nation, death yẹn ló máa lé òun. Ọ̀nà tó bá mú òun ni kò tí mọ̀. And we are not scared of him. We are not scared of him, but we are giving him as much notice pé àwa ìran ọmọ aládé. Tẹ bá gbọ́n tí bàbá Akíntóyè sọ nínú ìwé ìròyìn tọ́ka yẹn, farabalẹ̀ kó túbọ̀ kẹ́hìn kó wá ṣàlàyé sísẹ̀.
Tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá self-determination.
Yoruba self-determination, that is exactly what Baba Akintoye told Tinubu. Yoruba self-determination movement, a public letter, kò ń ṣe lẹ́tà tó ń tọ́jú pamọ́ bíi tí ìta gbé lọ sí UK. Tí UK is a private letter.
Fún àwọn tí wọ́n fẹ́ jẹ́ kó rí lójú pé nǹkan báyìí ni mo kọ síbẹ̀ o, èmi ni leader wọn o, èmi ni máa fún wọn ní order, àgbà order mọ́ lẹ́nu ẹ̀yìn. Some of you don't know the game. Ẹ rò pé bóyá game àwọn olóṣèlú ni Bàbá Akíntóyè ń play pẹ̀lú wọn nínú. Bàbá Akíntóyè ń lo as an historian, as a man that understand that àwọn tí à ń sọ fún nílé tó ń pè ní politicians, àwọn dáràndáràn làwọn náà, wọn ò ní gbọ́ràn, wọn ò ní gbọ́ràn. And if they think that they can do anything, mo sọ fún yín pé wọ́n tó ń tán pera wọn àti gbogbo Lagos House of Assembly títí dé Kwara State, tá bá invade ibẹ̀, wọ́n lè lé gbogbo wa jáde. Tá bá ní níbí báyìí o, ẹ ní ṣe sitting kankan mọ́ níbí báyìí until our demands are met. Báwo ló ṣe fẹ́ ṣèjọba? No, tá bá ti invade that part, there are many things that can happen as at the time tá bá jáde. So they might think that they have what it takes. They don't have the strength. Mo sọ fún yín pé ẹni tó pè mí látàbújá ń bọ̀, because we take a lot of notes. Ó ní, "Mr. Koiki," ó ní, "kódà they are not well funded. They are not well funded." The total population, I think, oh, òun lélẹ̀, gbogbo population àwọn tó ń pè ní òun lélẹ̀, olùmọ̀kọ sí bíbá, police and army. Police 400,000 ní gbogbo Nàìjíríà, and they are not well equipped. Àwọn míì ti jápa tó wà l'abroad, tó kàn sí sọ pé wọ́n wà ní force. Maybe they are 10,000. Ẹlòmíì ti wà dismissed, tó sọ fún wọn pé ó ti wà dismissed. Ẹlòmíì ti kú tí wọ́n tí mọ̀ pé ó ti kú, tó sì ń gba salary lé lórí. Fraud oríṣiríṣi wà ní Nàìjíríà. Gbogbo army pátá is 300,000. Gbogbo army tó ń bẹ nínú gbogbo Nàìjíríà, 300,000. Ẹni tó sọ fún mi, highly intelligent part of the military, òun ló fún mi ní information yẹn pé òun gbọ́ program mi, pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀ pé bọ̀ ká má dispute pé àwọn tó sì wà láàárín àwọn wọ́n lè ṣe anything fún wa o, bọ̀ ká má fìyẹn bẹ̀rù àfi tá a bá ń ṣojo. Now let's listen and let me start analysing the audio tó jáde, ká tó wá lọ gbọ́ ẹni tí bàbá sọ fúnra wọn tó fi di pé wọ́n ní ká tún ṣe sùúrù díẹ̀ sí tó ní pẹ́ mọ́. As much as many of you say it is not going to happen before, torí ẹlòmíì ti sọ pé kò ní ṣẹlẹ̀ tẹ́lẹ̀ gan sef, even though bàbá nìkan ló mọ reason why they have pushed it a little bit forward, without any doubt in their mind that the rally has not been officially cancelled. Wọn ni wọ́n ti cancel rally. Lẹ́tà tí bàbá kọ yìí, tí bó bá jẹ́ pé lẹ́tà yìí bàbá ò kọ, báwo làwọn ilé ṣe máa sọ síta nísìn?
Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí rọ Ààrẹ Bọ́lá Tinubu wípé.
Ta ni wọ́n pè nígbà tí wọ́n máa dárúkọ nísìn? Ìyẹn mo ṣe sọ fún yín pé gbogbo groups kan ló máa represent yín o. Bàbá Akíntóyè ló fi represent wa, òun ni national leader. Ntòun wá dẹ̀ ti sọ, bí bàbá bá ti ṣe announcement yẹn, kò ń ṣẹ̀yìn nìkan lẹ́ máa gbọ́, bó ṣe máa lọ gbòòrò títí dé Nàìjíríà nìyẹn pé bàbá ti ní kó jáde o. And that is why they are completely scared and they are worried, and this country will be divided because kò ń ṣàwa nìkan là ń hot, àwọn Biafra ṣì ń hot. Nobody ṣé ẹ wà nù meeting wọn ni, ṣé wà nù pàdé wọn ni, ṣèbí kéékèèké táwa náà ń gbọ́ lórí social media ni, just like bẹ́ẹ̀ náà ṣe mọ the kúlẹ̀kúlẹ̀ tó fi ṣẹlẹ̀. Nobody knows what is going to happen. Bóun government kọ́ sí pin Simon Ekpa ti Finland, bóun government kọ́ pin ní Nnamdi Kanu, the Biafra wants to go. Biafra ò fẹ́ look, ó ń ṣe gbogbo wọn lóòótọ́, but the majority of the Biafra doesn't want to have anything to do with Nigeria. Wọ́n hate Nigeria débi pé wọ́n tẹ̀lé hold Nigeria mọ́, and they also have their agenda on Yoruba people. Fact nìyẹn that cannot be denied. And Peter Obi ò lè di president Nigeria, ó kàn waste time ara ẹ̀ ni. Ọ̀rọ̀ Peter Obi dàbí ẹni tí ó ń dàgbónú ni. Ó rò pé bí atọ́ bá support Àtìkù ní sí tó fi jẹ vice president, ó máa affect Tinubu. Kí ló kan, kí ní kan ayé Tinubu àti Àtìkù? Àtìkù ti ń contest nísìn bí a ò tí mọ̀ nígbà Ayé Abíọ́lá ni Àtíkù ti ń contest láti 1993. Bàbá wèrè yẹn, olórí burúkú, bomb bastard yẹn, ọmọ àlè Fúlàní, olè jàgùdà tó lo port ilẹ̀ Yorùbá tó fi enrich rẹ̀ nígbà tí Ọbásanjọ́ tọ́jọ́ ṣèjọba ní 2007. Tọ́ba ní ọ̀fọ́n ọ̀fọ́n ọ̀fọ́n, Àtíkù ní ọ̀fọ́n, ó lè ní. Ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà tó fẹ́ fi di president. Kò dẹ̀ ní sí Nàìjíríà mọ́, nítorí pé Tinubu ni the last president of the Federal Republic of Nigeria. Quote me anywhere. Ìlú yẹn máa dà wó. Kò ń ṣe pàwọn àwọn èèyàn kan tí máa lọ wọ́n pé wọ́n lọ fẹ́ kíní kan, ìwọ tó bẹ̀ láti destroy Nàìjíríà ni. Ayé Nàìjíríà ti destroy látijọ́ tó ti join it together ni. Kò tí ní sinmi, kò dẹ̀ ní sinmi, kò dẹ̀ ní sí peace, kò ní sí unity. Bó bá wù wọ́n kọ́ agree, bó bá wù wọ́n kọ́ máa agree, the end of Nigeria là ń tọ̀ lọ ìgbogbo wa. I am 47 years old today. How old ni Tinubu? Kọ́ at the age 30 years mọ́ age mi àti Tinubu, ta ló sì máa ní strength láàrin àwọn méjèèjì? Bó ṣe máa rí nìyẹn. Ó da ẹ̀mí Tinubu máa gùn ọ́, mo fún ní 30 years. Ẹ̀mí tèmi náà máa gùn ọ́ 30 years. Tèmi máa add 30 mọ́ age mi, I will be 77. How old ni Tinubu máa jẹ́? Ṣòṣò wá rò pé Tinubu yẹn náà ló sì máa wá jẹ́ Jagaban, bó ṣe máa máa dẹnu kọlẹ̀ rí, because wọ́n á máa spoon feed ẹ̀ ní, á ti dàgbà. That's if he's still alive. That is even if I'm still alive as well, because ọ̀nà méjì náà ni. But the ancestral home yẹn will be defended with our blood. Ẹ̀jẹ̀ wa la máa fi defended against the infidels, because gbogbo ọmọ Yorùbá tó bá ti wà against Baba Akintoye àti Igboho, you are infidel on the ancestral land. Ó ń ṣọmọ Yorùbá nìyẹn, torí pé ilẹ̀ Yorùbá yẹn ti exist kó tó establish United Nations ní 1945. Bàbá Akíntóyè sọ fún mi pé níbo ló ti gbọ́ orí olókun? Don't say that anymore on your program. This is Orí Aládé and it has been existing for 12th century. Kí ló dé tí wọ́n fẹ́ accept pé ká padà síbi tí a wà tẹ́lẹ̀? Kí nìkan tó ń rí táwọn ò rí? Àwọn tó ń wà against it, especially the kings, àwọn bá gbọ́dọ̀ mú àṣírí kan tí wọ́n ṣe ń takú pé ilẹ̀ Yorùbá ò ní di country. Kí ni wọ́n rí táwọn ò rí? They must give us the reason. Tó bá ń ṣe pé alátakò làwọn náà fi jẹ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, Tinubu is the final president of the Federal Republic of Nigeria. Bóun kó sá gbogbo eré, bóun kó lọ sí abẹ́ omi kó ṣoògùn fún, Nigeria will be divided. Kò sí ọgbọ́n ẹ̀, kò sí àní-àní kankan níbẹ̀. Àjáde fúnrálẹ̀, àjáde fúnrálẹ̀, the end of Nigeria ní gbogbo àjọ ń tọ̀ lọ ẹ̀, and Nigeria will have to expire. So kò sí pé ẹ àwọn kọ́ya kan, àwọn kinní kan, wọ́n gbogbo wọn mélòó ló gbogbo wọn. Tí gbùrùgbùrù bá ṣẹlẹ̀ nísìn, èmi àtẹlẹ àwa sì ní strength, àwọn ò ní strength yẹn, energy yẹn. Mo ṣe ní ẹ jẹ́ ká retain energy wa. Bó ṣe ń hot lèmi náà hot. Ó wù mí pé ká jáde ní May, but I still follow the leadership of our fathers. Àwọn bàbá wo gbọ́dọ̀ sọ̀rọ̀ ká tún máa gbó wọn lẹ́nu? No, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ká máa gbó wọn lẹ́nu, because kò ń ṣe pé wọ́n ò mọ ibi tá a fẹ́ lọ. Wọ́n mọ̀ pé à ń lọ síbẹ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pé a máa débẹ̀. Ìwọ ni pé sórí hot yẹn, máa prepare síbẹ̀, torí pé hot yẹn a máa lò ó nílò dáadáa. Àgídìgbò àdìgídìgbò ni. Tinubu is the last president. Nàìjíríà yẹn máa dàwó. Kò sí bàbá ńlá oògùn tó lọ ṣe káàkiri gbogbo àgbáyé, gbóhùn wọn kọ́ fẹ́ sí gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ti padà sí ọwọ́ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà. Ọọ̀ni of Ifẹ̀ olè náà wọn mọ̀, Aláàfin olè náà wọn mọ̀. Ẹni kọ́ pé àwọn babaláwo wọn kọ́ dífá, kọ́ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí, wá sọ fún wọn, wọ́n mọ̀. All the paramount ruler from Ekiti to Ondo State to Alake to Ìjẹ̀bú Ògbó, gbogbo wọn pátá lọ́mọ. But kí ni wọ́n ń defend Nàìjíríà fún? Kí ni àṣeyọrí tó wà ní Nàìjíríà tó ń defend tí wọ́n fẹ́ defend ìran bàbá bàbá ńlá wọn tó ti ń bẹ? Tinubu is the final part of Nigeria. So kólúkálukú lọ múra sílẹ̀ dáadáa. Tó bá ní àsíá, má àsíá yẹn sẹ́gbẹ̀ẹ́. Tó bá ti ní ká jáde, tá mọ́ ìgbẹ́lé ẹ. Bàbá lẹ́ni tó bá tó bẹ́ẹ̀ kó ní kó wá yọ kúrò lẹ́gbẹ̀ẹ́lé ẹ, tá mọ́ ìgbẹ́lé ẹ. Fíìmù tó máa ṣẹlẹ̀, wọn ò ní rírú ẹ̀rí. Tó bá ní àsíá, kò bá jẹ́ ní pépà ni, tó bá wá tún láṣìá, já ewé fi sẹ́gbẹ̀ẹ́lé ẹ, fi kọ́lẹ̀kùn ẹ. Káwá wo, káwá wo, káwá wo wèrè Tó lórí òun ò gbé bàbá àgbàlagbà.
Ó yẹ kó bá ṣe ya fọ́tò láti tí mo ti yà láti gbà
All right, sir. Àbọ̀rọ̀ mòye yìí. Do not be deceived that there is greatness in Nigeria. Kò sí tó kàn wá pẹ̀lú economy Nigeria. Mo kí Dizima, mo kí gbogbo ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa tẹ̀ ń gbọ́ mi. Let's go again.
Ó pe ìpàdé ìjíròrò pẹ̀lú ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá yìí.
I need let's negotiate. N tí bàbá Akíntóyè sọ fún Tinubu nìyẹn. The letter tí wọ́n ń kà yẹn lédè Yorùbá, àwọn tó gbọ́ Yorùbá dáadáa ṣe rí i pé Yorùbá yẹn ó ń clear. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn. We cannot trust the Igbos. A lè trust wọn láyé àtọ̀run. There is no doubt about it. A lè trust Hausa, but we can trust ourselves, torí pé ọmọ elédè kan náà ni wá. Àmọ́ kí ni àníyàn tiwọn lórí ilẹ̀ wa? But àwa mọ̀ pé àníyàn tiwa ni pé kò sí nǹkan tó ó lè fraud ilẹ̀ yẹn náà. Àwọn yẹn lè fraud ilẹ̀ yẹn, wọ́n lè fraud ẹ̀.
Ìpẹ̀kẹ́lu bí orílẹ̀-èdè Yorùbá ni wọ́n sì jáde kúrò ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Bí orílẹ̀-èdè Yorùbá ṣe máa jáde kúrò lára Nàìjíríà, why does that have to be a big problem? But it's a big problem because there are people that know something. Wọ́n mọ̀ nǹkan kan, wọ́n gbọ́dọ̀ ní àṣírí kan lọ́wọ́ tí wọ́n ń tọ́jú pamọ́ sínú àwọn palaces wọn àtàwọn ibi tó ti ń ṣe òṣèlú, tó fi ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá pé let's go and vote again for 2027. Ẹ ní ṣoríire gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ̀ ń sọ pé káwá ṣe election 2027, you a bomb bastard for telling us to come and go and vote again in 2027. No go better for every one of you. Tálálẹ́ bá ní kó da fún yín, aláàárọ̀ ò ní jẹ́ kó da fún yín. 26 years you had the privilege láti 1999, ẹ rí kankan ṣe. That should have given you the landmark to oppose what we are saying now. Because you can shut up. Go and look at your state in Ijebu-Ode and tell me if it's not a running functioning system there after 26 years. E no go better for all the governor wey run Ogun State from 1999. Ìwọ náà ṣe pé fún ti state ẹ̀. E no go better for every single one of you. Tálálẹ́ bá ní kó da fún yín, aláàárọ̀ ní jẹ́ kó da fún yín. Tell me what you've done in Ijebu-Ode for me to be happy that now that we are crying pé ká gbalẹ̀ Yorùbá, ẹ wá ń sọ fún wa pé ká dákẹ́, ká tún wá lọ ṣe another fraudulent election. Kò ní dá fún gbogbo ẹ̀yin governors yẹn, ẹ̀yin ìka, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin olè, ẹ̀yin jẹgúrújẹrá. Most of you live in Europe, most of you live in America. You've returned back home and you've turned yourself to become mini God against the people. The people will rise and fight back. Not fight back for any bloody policy of the country. Fight back to retain back what belongs to them as their own ancestral land. That land doesn't belong to any of the governors.
Ti Yorùbá Nation, nínú lẹ́tà tí ààrẹ ìyẹn Akíntóyè tó kọ sí ààrẹ wa Bọ́lá Tinubu.
That is the letter in front of me. Now, imagine that this letter was not sent to Babaki, to Tinubu 5 days, 6 days ago, because today is 31st. Mo wà lórí ètò bàbá, mo wà lórí ètò báyìí, ẹ jẹ́ n pè yín padà, mo wà lórí live show báyìí, ẹ jẹ́ á sọ̀rọ̀ later. All right, all right. This is why Baba Akintoye understand what is of benefit for us kó tó di pa máa announce pé ẹ jáde o, gbogbo ọmọ Yorùbá kéré o. Yes, we all waited and we are still waiting, but a gbọ́dọ̀ gbó bàbá yẹn lẹ́nu because this letter now is driving them mad in Abuja, in the north, in the southwest. And like I said, as of today, àfi bí a ti bá bàbá sọ̀rọ̀ lọ́sàn yìí o, Nobody is negotiating with Baba yet. So that means we are still going to forge ahead when Baba finally come out and announce pé kí gbogbo ọmọ Yorùbá, it is time now that we come out and demand that Yoruba must exit Nigeria. ABC, simple as that. One plus one is two. One plus one cannot give you three. One plus one, two náà ni. Mo kí ẹ, the deputy chair of the Yoruba World Media. Let me see how many people have subscribed as I am monitoring the new YouTube channel of the Yoruba World Media. A ti sọ fún yín, a ti rọ̀ yín, let us go and subscribe because that is one part of the movement. So right now we started with 76 people ni mo ní ó wà lórí ẹ̀. But as I speak to you right now, 120 people have subscribed. That is what they call we are moving, movement. Àwa la fẹ́ challenge the system, whether it's the foreign one that shut our YouTube channel down, the Yoruba World Media, or the one that is overshadowing us so that àwọn èèyàn ò ní gbọ́n tá à ń sọ. We have to continue to beg people, subscribe, follow, thumbs up. 42 people have only thumbs up. That is not helping the algorithm because YouTube needs. Why is Pastor Jerry live that people are subscribing? It's because you believe in his prayer. If you believe in this mission, if you believe in this movement, you will be the one to forward the message to your people, just like you forward Pastor Jerry and Pastor Joe messages to people around the world. I don't have any problem with them because we're not fighting for religion, we are fighting for our freedom. Tí Pastor Jerry bá wà live nísìn, over 192,000 followers around the world. Why is it difficult for us to have the same thing with the Yoruba World Media and all independent media? Because we are not yet fully pushing our people to listen to us. It does not matter whether they hear Yoruba or not. Send it to them and explain to them that the Yoruba indigenous people wants to leave the shit whole country, just like the Biafra, just like the Hausa, the Ijaw people. Tinubu will be the last president. Àtúní fọwọ́ àánú gbọ́rùn president òfò kankan mọ́ nínú Nàìjíríà because Britain doesn't want Nigeria to break it now. They are begging our king to give them another 50 years more. Oh, we saw it. David Lammy told us when he came to Nigeria that Nigeria will be the fifth largest economy by 2075. Add 50 years to my age, I am already 47 years old. It no go better for every one of them over there. For that nonsense thing they're telling us. Add 50 years to my age, I will be 97 years old by 2075. God spare my life, God spare your life. Baba Akintoye will not be with us anymore because that time he would have been a very old man. Why not let us give him the final thing that he needs so that he can declare Yoruba nation if we all give him the support now? But no, àwọn jẹgúrújẹrá, àwọn olè, àwọn ọ̀fọ́n, wọ́n tún sọ̀rọ̀ 2027, Tinubu Jagaban, ọwọ́ méjì àbí ṣẹ́wọ́ mẹ́rin ni. No go better for every single one of you as you are calling another APC 2027. Is it not the same APC that are sleeping all over the place? Join ADC, join PDP, criminals, politicians, deceiving innocent indigenous people that their life will be better. Your life will remain unstable if we remain in one Nigeria that Britain created.
Wọ́n fẹ́ dá dúró láyé ara wọn, wọ́n fẹ́ tún ìgbé ayé wọn kọ́ láti.
Wọ́n fẹ́ dá dúró. Your Excellency, May 25, a public letter to President Bola Ahmed Tinubu, President of the Federal Republic of Nigeria. We, your Yoruba, we, your people and kinsmen, representing millions of Yoruba people in the Yoruba land in Nigeria and the Yoruba diaspora from Brazil to Cuba to Argentina to Greece to Turkey. Do you know how many Yoruba people are just lying all over the world with their children that cannot come back home because there's no ancestral land for them to return back to? I'm just going to move from paragraph to paragraph. I want to stick to the one that matters more to Tinubu, because if Tinubu doesn't follow what Baba Akintoye is saying here, Tinubu might lose his life because Nigeria is already at war.
Let me read it quickly without any interruption. As president of Nigerians, you ought to listen to what increasing numbers of important Nigerian men and women, including northern men and women, are saying more passionately these days. They are saying that it is more sensible for the peoples of Nigeria to find a way to separate peacefully now rather than insisting on holding on to Nigeria that is already crumbling, rather than denying until Nigeria implodes in a generalized and messy war that could take millions of lives. The signs are already unmistakable. War, Ogun, is already in Nigeria. Nigeria is already frighteningly similar to the Yugoslavia of the 1990. By 1989, Yugoslavia was already close to breaking up, and some of the nations of Yugoslavia had been agitating for self-determination and the sovereign statehood for some years. But the strongest political leaders insisted on holding Yugoslavia together, just as the Yoruba politicians, the Igbo, the Hausa, the Fulanis, the Ijaw, the criminal politicians are trying to hold Nigeria together, and we are trying to lose it so that people can feel and have their identity. And these crazy politicians are still tightening it. They are doing voodoo. They are doing all kind of things, threatening individuals, saying that if you talk about Nigeria, we break, we will take you to prison. You will not be able to do anything of that when the rally starts in a matter of time. Yugoslavia ultimately imploded violently into war. We pray, I still pray, that Nigeria doesn't go into that direction and we can resolve the situation amicably. If otherwise, Nigeria one will be very messy. And many people will die, and Tinubu will be held accountable for the death. You know those politicians, those Yoruba politicians, ẹ lọ sọ fún wọn pé àsìkò yẹn ti tó, kó jẹ́ ká lọ and let everybody go. Tó wọ́n ní gbọ́ràn. Ẹ fẹ́ máa lẹ poster, but kẹ́ tó fẹ́ lẹ poster, àwa ti bọ́ sójú pápá tá ti máa gbá bọ́ọ̀lù lọ, because announcement bá ti dé, a ti bọ́ sórí pápá nìyẹn. We will continue to play football across Yorùbá land. Àkúkú níṣẹ́ tẹ́lẹ̀, àbẹ́ níṣẹ́ yìí tẹ́ wà ń lé ṣe níṣẹ́ tẹ́ máa ń ṣe tẹ́lẹ̀ ẹ̀ níṣẹ́ ẹbí akatẹ̀tura bọ́ọ̀lù gan sẹ̀ ká kó bọ́ọ̀lù síta. You want to hold indigenous people for your own selfish interest because of Britain? Who the hell is Britain? Britain ta gbà lálejò, àlejò wá di ó wá de egungun sí wa lọ́rùn, just like the Igbos, the Hausas and the Fulanis. Àlejò ní gbogbo wọn lórí ilẹ̀ wa, wọ́n ti wá de egungun sí wa lọ́rùn, wọ́n wá ń sọ fún wa pé lórí ilẹ̀ yìí ó a ní right alẹ́ tọ̀.
Fún ìgbé ayé wọn kọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí wọ́n sì túbọ̀ máa ṣe ìgbélárugẹ àṣà àti ibi tí adẹ́dàá dá wọn sí. Akíntóyè ó ní mímáa fi tìpátìkúùkù ní Yorùbá máa darapọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà iná ni ó jẹ́ èèwọ̀, tó sì jẹ́ nǹkan tí ó túbọ̀ máa fi àwọn èèyàn lápè ní ilẹ̀ Yorùbá, nítorí àwọn ilẹ̀ Yorùbá, ọkàn wọn ti ṣí kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà.
How many of us ọkàn wa ti ṣí kúrò lára Nàìjíríà? Just type one on the comment section. Fẹ́yìn tẹ́lẹ̀ gbọ́ Yorùbá, how many of you that are non-Yorubas but your heart, your mind has left Nigeria? Just type number one, as in one, the figure or the word, which one is convenient. Mo kí Azeez Shakiru, mo kí bàbá mi Ìdòwú, ìyàwó Grace Olùṣòtọ́. I can cite you, it says number one, ọkàn mi ti ṣí. Ẹni tó bá kọ wọ́n sí, á jẹ́ pé ọkàn ń deceive, ó deceive me, ó deceive bàbá kí tó yára ẹ ló ń deceive. Kò kàn type one, Kò mean anything, it's just to say that we are here. Pé Koiki, àwa náà wà níbí báyìí bá àtẹ̀dárúkọ ẹ̀ látàárọ̀. How many of you, mo kí bàbá mi Amadu, mo kí gbogbo ẹ̀ tẹ́ wà ní Acme títí dé Martin. Èèyàn mélòó ni ẹ̀mí ẹ̀ ti ṣí? Ẹ bá mi kọ one. Mo kí Àṣàkẹ́, the deputy chair of the Yoruba World Media. Kò mean anything, it's just type it. Ẹ ṣe kẹ́kẹ́ of course. Ẹ jẹ́ kémi náà fi one sí kẹ́ lè mọ̀ pé mi náà wà nílé. I am also putting one. Mo kí ẹ Lukman Ọláìdé Ọlárẹ̀wájú Táíwò, mo ti rí yín bíbá. Fatọ́lá Adémọ́lá, mo kí ẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi fún birthday, gbogbo alájọ máa ṣàṣeyọrí, àní ṣàṣetì lórí ilé ìtagbédání. Mo kí ẹ Adé Olúadé. Adé ò kì í ṣe pet name. Ẹni tó bá jẹ́ adé àbẹ tó ń Ṣadé nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ róúnjẹ jẹ. Oúnjẹ mẹ́ta ló ti sè nínú ilé tó ń ṣeré. Kò dẹ́ ṣe pé àṣẹ lọ ra èlò yẹn, gbogbo ẹ̀ wà nílé ni. Wọ́n ti ṣe àdàlú ẹ̀wà àti àgbàdo. Mo ti jẹ omi ọbẹ̀ tọ́ṣẹ̀ sè láàárọ̀, omi ọbẹ̀ ẹja pẹ̀lú bread. Wọ́n ti ń ṣe ìkọ́kọrẹ́. Oúnjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé kan. Ṣé ikùn kékeré yìí náà mélòó ló fẹ́ jẹ? Ikùn jágbálá yìí, ẹ wá ń fìyà jẹ wá. Kò ń ṣe pé ìyà tẹ́ fi ń jẹ wá nìkan, a ní àjọṣepọ̀ àwa àti Nàìjíríà ó ti mẹ́hẹ. Ẹ̀ ń sọ̀rọ̀ 2027. Ẹ̀yin olóṣèlú, ṣe gbádùn? Ṣe wà normal? Ṣe wà okay? Ṣé ẹ̀mú tó ń lọ nílùú ni? Ṣé ojú ń dùn ẹ̀yin ni? Ẹ̀yin ẹ rò pé lè fáwọn èèyàn wa ní 5,000 again? Ẹ ní sóríire pẹ̀lú 5,000 ten fáwọn èèyàn. Àwọn èèyàn tó yẹ kó ní 5 million l'account ẹ̀, kó máa béèrè pé kẹ ẹ èlò lẹ́nu ẹ̀ ní ìdẹ̀yìn tẹ wà l'abroad yẹn, £1,000. Ó yẹ jẹ́ iṣẹ́ fún ẹ one to one. E no go better for every one of you.
Kódà wọn ò tiẹ̀ fẹ́ bá Nàìjíríà ṣe mọ́ ìtúwò mọ́. Èyí ló túbọ̀ ń jẹ́ kí àìsí ètò ààbò ó pọ̀ ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ó sì ń jẹ́ ìrora àti ìpọ́njú lọ́pọ̀lọpọ̀ fún àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ dá dúró láyé.
Àfẹ́dádúró. No, let's ask something. Ṣé èèwọ̀ ni pé ká dá dúró? Ẹni tó bá fẹ́ pè wọlé, we are not recording this, so the line has been free. Tẹ́ bá fẹ́ interrupt, if you want to call in, you want to have something to say, the room is available. Kẹ́ má rò pé bóyá sójà ni mí níbí báyìí pé àfẹ́yẹ́ kẹ́ pè wọlé, but the studio number, +44 74 04405917. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ kí mi fún birthday, a máa gbowó. Mo ń ṣeré ni o. No, is it an offence to sọ pé a ṣe Nàìjíríà mọ́? Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀ bá wa thumbs up. Ẹ ṣe gan ìyá wa. A kò má lọ dọ̀tí wé white ni. Mo kí fashion designer mi, Omitaf Culture. Ẹni tó bá fẹ́ rán aṣọ tó da, aṣọ ìgbàlódé sórí èmi kọ́ mo ní a máa wọ white o. Ẹ má tún wá lọ sọ pé gbogbo group yìí pé Kóìkì tí ní a máa wọ white o, bàbá Akíntóyè ló ní a máa wọ white o, torí ẹ mọ ẹ mọ̀rọ̀ sọ ṣe lèmi lẹ fẹ́ blame gbogbo ẹ̀ lé lórí. Ẹ̀ ń gbé lọ báyìí. So fìlà tèmi náà, mo ti ní kọ́ bá mi lọ́rọ̀. Ẹ já lọ gbá call tó fẹ́ wọlé dé. Àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́ àti bínú tán, everybody hot lọ́wọ́lọ́wọ́. Ẹgbọ́n sókè, ìyá dáadáa, ìyá lálùbáríkà. Ṣe like fìlà mi àbí kí n dé ti ìbílẹ̀ tí mo dé yẹn tẹ́lẹ̀? Èwo lẹ fẹ́, ìyá mi? Ṣé fìlà face cap yìí dàbí kí èwo ni kí n dé nu méjèèjì? Eléwà òkè. Ẹ ṣé gan ni.
Long life and prosperity.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ìgbàdo ọdún kan. Ilẹ̀ ìṣe ilẹ̀ Yorùbá lẹ̀.
Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Wàláì tàláì símọ́ bíi láìláì sí láwà èyí tó kéré nínú iṣẹ́ Ọlọ́run ni.
Àbúrò Ìdòwú mi náà, wọ́n ti náà ní bẹ́ẹ̀ díẹ̀.
Ah, àwọn ọmọ Gemini, a máa ń burú gan ní communication. Àdá rárá, ẹnu ọ̀dà báyìí, ẹnu wa máa ń wà rọ́ọ̀fù ni. Èmi ò kọ́ lágídí níbọ̀ lórí social media, mo lágídí. Ẹ ṣé gan nìyá wa, thank you so much.
Ẹ kú ètò.
Àwa ni ẹ.
Yes, sir. Ẹ nǹkan tí mo fẹ́ dá sí ni wípé Wọ́n ní àwọn ọlọ́pàá, èèyàn kan sọ fún mi lánàá bí ìjẹta, wọ́n náà sọ wípé gbogbo bá ṣe ń ṣe ni àwọn ọlọ́pàá, wípé ọ̀gá wọn tó wà ní Àbújá, wípé ó sọ pé gbogbo bá nǹkan tá à ń ṣe pátápátá làwọn follow wa, wípé Gbogbo step tá ń gbé, mo ní bí wọ́n ṣe níyàn lọ́dọ̀ wa náà làwa náà ṣe níyàn lọ́dọ̀ wọn.
Ẹ bá wa dá sí.
Mo ní kán má lọ pé kínní.
Ẹ jẹ́ ẹ ní sùúrù yá, ẹ ní sùúrù yá mi. Ẹ jẹ́ kémi sáré bá yín ránṣẹ́ sí ẹgbẹ́ tó kù. Gbogbo tó ń sọ pé òun sọ lápẹ́ rí wa yẹn, ẹgbẹ́ bẹ́ẹ̀ sàn bẹ́ẹ̀ sàn, ó fẹ́ fìdílé ẹ̀ ṣòfò nílẹ̀ Yorùbá nìyẹn. Ah, má fìdílé, má fìdílé ẹ̀ ṣòfò. Ẹgbẹ́ tó kù, Inspector General Police, má fìdílé ẹ, gbogbo ìdílé ẹ pátá, má fi wọ́n ṣòfò. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ èmi, 60 million Yorùbá people that owns kò ní ìwọ ló ní ilẹ̀ Yorùbá ni. Má fìdílé ẹ ṣòfò. Gbogbo ọlọ́pàá tó ń bẹ nílẹ̀ Yorùbá àti tó ń bẹ ní north tẹ́ ń gbọ́ wa, ẹ má fìdílé yín ṣòfò. Àwọn ilé fẹ́ máa threaten anáwó wá jà pé end bad government. Kí ni kàn wá pẹ̀lú end bad government? A fẹ́ gba ancestral land wa. Ó kù díẹ̀, ẹ jẹ́ n dákẹ́ síbẹ̀. Ẹgbọ́n sókè ìyá dáadáa, one bastard.
Yes. So ìgbà tí wọ́n wá sọ sẹ́ni wá sọ fún mi, wọ́n ní Èkó ni ẹni yẹn wà, wọ́n ní àwọn CP àti kí wọ́n máa ń kó wọn ara wọn jáde.
Commissioner for police.
Wọ́n ṣe níyàn ní ọ̀dọ̀ wa ìyá, mo ní àwa náà níyàn lọ́dọ̀ wọn. Mo ní kó bá ṣáà ti fẹ́ kúrò, tó bá ti, mo ní kó ṣáà ti dágbére fáwọn family wọn àtàwọn ọmọ wọn.
North lẹ́ máa gbé, north lẹ́ máa gbé, ẹ ní padà wá sílé mọ́. Bọ́n bastard, ẹ má bínú ìyá mi jàre pé mo interrupt yín.
Problem tó wà bẹ́ẹ̀ ni pé most of them, wọ́n ti lè lọ fún àwọn ọmọ wọn kúrò ní.
Wọ́n lè kó gbogbo family wọn tó bá wọn kọ́ kó àwọn ọmọ àtìyàwó kọ́ kó wọn lọ sí north. Ẹ lè kó gbogbo family ìdílé yín sẹ́, ìdílé yín máa parun sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni. Àwọn alálẹ̀ máa pa gbogbo ìdílé yín látòkè délẹ̀ ni. Ìdílé yẹn ò ní gbére mọ́ nílẹ̀ Yorùbá. Ẹni ọlọ́pàá tó bá jọmọ Yorùbá tó bá fọwọ́ kàn wá nígbà tá a bá jáde, ìdílé yẹn máa parun látòkè délẹ̀ ni láṣẹ Èdùmàrè. À ń sọ̀rọ̀ lẹ Yorùbá, ń sọ̀rọ̀ Nàìjíríà, kí ni kàn wá pẹ̀lú ọlọ́pàá kan? Ọlọ́pàá tànádà, Abacha kò kú dànù, ikú máa pa gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan ni fẹ́ni tó bá ń gbèrò kú fún ọmọ Yorùbá tó fẹ́ jáde fún rally.
So wọ́n tún ní àwọn ọ̀pọ̀ politician, àwọn senator ẹ̀kọ́ tó sọ fún mi lánàá, because ẹni ló ní pé kọ́lọ́ṣàjẹ́ sígbà tí rally ẹ̀ sáré òyà tó sọ pé kọ́lọ́ṣàjẹ́ kára òfin yá nígbà tí rally bá máa jáde, wọn kọ́ bẹ́ẹ̀ pé òun máa jáde, pé wọ́n ti ń kó àwọn èèyàn jọ ní àdúgbò wọn ló tún wá sọ fún mi lánàá ìgbé pé ìkan lára àwọn politician yẹn tó jẹ́ àwọn tó wà lábùjá, ṣé senator àbí kí ni wọ́n ń pè wọ́n yẹn, wípé máa yẹn sọ pé ìyàwó méjì ló ní ti ní kó o ti kó gbogbo ìyàwó àtàwọn ọmọ kúrò ní Nàìjíríà, wípé wàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tó yẹ yín, wípé 2027 pé Àtìkù náà fẹ́ fi sáfù. Mo ní yóò tiẹ̀ kan àwa pẹ̀lú òṣèlú, pé àwọn òní ṣòṣèlú, àwọn òní ṣe election kankan mọ́ ní inú Nàìjíríà. Wọn ló ti kó gbogbo àwọn ọmọ ẹ̀ kúrò ní Nàìjíríà, tìyàwó ẹ̀ kúrò nìkan ló wà lẹ́kọ̀ọ́, sọ pé ibùdó mọ́ òun ti fẹ́ sá kúrò ní Nàìjíríà, kó ti fẹ́ sá kúrò ní Nàìjíríà sìn. Kò yẹ ká àlá àwọn pípù yẹ kán kúrò nínú ìlú yẹn, kò yẹ ká àlá àwọn kán kúrò, kán sá lọ, because most of them, wọ́n ti kó gbogbo àwọn ọmọ wọn kúrò àtìyàwó wọn ti kó wọn kúrò. Wọ́n wá lè máa pàṣẹ fáwọn ọlọ́pàá yẹn tó fi òkan lọ àtàkì àwọn tó bá jáde. Bọ̀ mo máa pélé máa mú gbogbo wọn Nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó wà nílẹ̀ yìí, afẹ́jà fúnra wa ni.
Láṣẹ Èdùmàrè. Ilẹ̀ máa mú gbogbo wọn. Ilẹ̀ máa mú gbogbo yín.
Afẹ́jà fúnra wa, because ìlú everybody wà tán rí báwọn ọmọ nílùú wọn ṣe ń gbádùn. Tó mi rò pé èèyàn kan máa wà ní òkè ìlú òkèèrè ní abroad tó dẹ̀ máa sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tó dẹ̀ rí nǹkan tó ń gbádùn tó wà. Àwọn ìka ènìyàn, ìkà.
Àwọn 419, àwọn olè.
tó bá wà ní abroad, anybody tó bá wà ní abroad
Tó bá ń pariwo wọ́n Nàìjíríà, olè ni wọ́n, 419 ni wọ́n.
Ilẹ̀ kò ní ní àṣeyọrí ní orílẹ̀-èdè Yorùbá nígbà tá a bá Kò ní ní.
Àṣẹ o. Àṣẹ Èdùmàrè. Àṣẹ. Àṣẹ.
Nǹkan tó ń gbádùn níbẹ̀ yẹn, gbogbo wọn ṣe ju pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. Àbúrò mi kan sọ fún mi lánàá pé tó bá rí woman kan pé very fine woman tó ń tọrọ owó, tó ń tọrọ owó.
Mélòó mélòó la fi sọ yẹn?
Mélòó mélòó wọ́n ti wá sọ fún àwọn ẹ̀jẹ̀ wà nílùú òkèèrè, ẹ̀jẹ̀ ń gbowó, ẹbí mọ síbẹ̀ ń gbowó.
Ìyẹn má ti pọ̀ nísìnyí. Ìyẹn má ti pọ̀ nísìnyí.
Ẹ wá
Àìmọye àwọn tó ń jẹ ìyẹn má ti pọ̀ nísìnyí yá mi.
Travel kẹlẹ̀ máa lọ máa fọwọ́ máa fi gún àwọn ọmọbìnrin yẹn nídìí, kẹlẹ̀ máa fọn ní 5,000 naira, kẹlẹ̀ máa rí wọn bá sùn. Ìkà ni wọ́n.
Kódà.
Tẹ wà l'abroad, tẹ wá ń sapariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ìkà ni yín. Ẹ kú ètò, ẹ
Ẹ ṣé gan ni ìyá mi, mo dúpẹ́. Ìyá wa ní wọ́n ní ọlọ́pàá. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Thank you very much. Ẹni tó bá tún fẹ́ pè wọlé, àsìkò ní láti wá dá sí ọ̀rọ̀ náà. Ẹ báwo ló ṣe ń rí lára tẹ̀yìn, àti pé ṣé ẹ̀ ń lose focus? Ẹ má yẹ ká sọ̀rọ̀ sáwọn bàbá wa, ẹ má yẹ ká sọ̀rọ̀ òdì sí wọn, kò dáa rárá. Ẹ bá wa pè wọlé ká gbọ́ interface sọ. Ẹ á threatening ọlọ́pàá kankan, ọlọ́pàá kan dẹ̀ ní right láti threatening wa, torí pé ilẹ̀ wa la á kúkú lọ Kánò mọ̀ ní kẹ́ lọ protest ní rally ní Kánò àbí ní Sokoto, but ní orí ancestral land wa, láti Òkè Ògùn dé Ìjẹ̀bú Òde, gbogbo ilẹ̀ Yorùbá dé Yewa pátá títí dé Lagos State, Títí dé Badagry, títí dé Ẹ̀pẹ́, títí dé Òṣòdì, títí dé Mushin. We have the right to come out. Ancestral home wa ni. Nigeria was only forced on us in 1914. Ẹgbọ́n òsókè, bàbá wa Dennis, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí tẹ́wà lórí ìjókòó.
Ẹ kú ètò sọ. Àdẹ̀fín pé ẹ kú ọjọ́ ìbí ẹ.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ẹ̀ ń ṣe púpọ̀ ìláyé o. Níwòye àmọ́dún, ilẹ̀ Odùduwà Republic lẹ́kùn sí o.
Àmín, àmín.
Àní sí lásán o.
Amen.
Àti bàbá wa náà pé wọ́n kó iṣẹ́ takuntakun.
We love him too much. We appreciate them. Àdúpẹ́ fún wọn.
Àti gbogbo ìgbìmọ̀ pátápátá láti látòrí bàbá Dólúwa ATM executive àti gbogbo oríṣiríṣi group náà.
Ẹ ṣé. Thank you very much.
Àti everybody pé wọ́n kó àdúró sí ilẹ̀ wa o.
Amen.
Nígbà tí èyí náà bá tó, àní ẹnikẹ́ni.
Àmín o, àmín, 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 àmín.
Ìmúra sílẹ̀ next season tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni, abáwa láyé.
Next season ó máa mú, ó máa bí pẹ́pẹ́yẹ, ó dẹ̀ máa bá àkùkọ.
Àmín.
Ló ti jẹ́ tọ́lọ́.
Àmín.
So mo ní kíkọ̀ sí ilé fún ilé tí ẹ̀ ń fi kà lórí ọ̀rọ̀ tí bàbá ṣe ní last program. Bàbá declare ọjọ́ Monday, Tuesday, Wednesday fún fasting and prayer before wọ́n tó announce date rally. So wọ́n bá fi láti Monday, Tuesday, Wednesday, nǹkan bá ti ṣe prayer yẹn tán, everywhere, nígbà wà Nàìjíríà ní àbò wà ní anywhere in the world, ní ká ní àdúrà ọjọ́ 3 yẹn. So after that, wọ́n make announcement date ní pé gbogbo tó forí alẹ̀ ló fẹ́ polówó ẹ̀ ṣe gbogbo ìhàlẹ̀ wọn tí wọ́n fẹ́ fi wá ṣe. Wọ́n dẹ̀ ní ìtàkùn tó ní tẹ́mi náà lójó tòun torí ló jọ ń lọ. Tó o mú pàkókò rírọ̀ wá, ẹ̀mí kọ́kọ́ wá balẹ̀. Wọ́n dẹ̀ wà determined. Determination la ní ìdí ìsìn. La náà wà afraid of anything. Wọ́n ní ọjọ́ àwọn tó wọ́n ti padà nù ní Gaza, ní ibi tí wọ́n rántí ilẹ̀ gan sí. Àwọn tó wọ́n ti padà nù ní Ukraine tí wọ́n rántí tó ṣẹlẹ̀ ń sìn. Ọ̀rọ̀ tá a wà láyé, ẹ̀jẹ̀ ká jà fẹ́tọ́ wa, ká gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ àwọn gbogbo jíjẹrá.
Àmín, àmín.
Kò sí politician tó wà nílẹ̀ Yorùbá tí wọn ò kọ́lé sí village wọn, tí wọn ò kọ́lé sí state wọn. Tinubu yìí fúnra ẹ̀ tá à ń sọ fún tó ń parí tọ́ bí fáìlì ìbò yìí, tí òun ẹ̀ bá ṣe mọ̀nàmọ́ná tó máa bá kan kò ní lè respect yẹ.
Àmín.
Talkless of ordinary local government chairman.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀rẹ́sà ó pè é lọ́wọ́ ọlọ́pàá wèrè tá a ní tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. A fẹ́ mọ̀ bóyá wọ́n máa fi gold kọrúkọ wọn àbí áńgá àbá fi kọrúkọ wọn at the end of the day. Eléyìí tí Sanwó-Olú ṣe lẹ́kọ̀ọ́ ní 2021, record ò lè parẹ́ títí láéláé. Bóyá máa continue pẹ̀lú record yẹn, a fẹ́ mọ̀. Tó wàá fàkókò rírọ̀ wọ́n, tó bá jẹ́ ọmọlúwàbí ni wọ́n, tí wọ́n bá kọ́lọ́pàá síta ni wọ́n máa kó security síta. Security ọ̀dọ́ máa kó síta, wọ́n wá protect wa ni.
That's it. Wọ́n ní right láti kó security síta, but kàn fi protect wa against àwọn ọmọ ọ̀ta àbáwọn hoodlums. That's all.
Àti ẹ̀kọ́ security síta, wọ́n wá protect wa, kí wọ́n guide wa. Tí anybody bá fẹ́ ṣe wèrè, kí wọ́n arrest ẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ security síta wá sí tear gas. Bóyá inú ilé yín, tear gas ó lè da petrol sínú ilé yín o, ká má bàa ọmọ ká mọ̀. Tear gas ẹ bá ti fi sí wa ń ta, gbogbo ilé commissioner of police tó wà nílẹ̀ Yorùbá la máa sun níná. Kì í ṣe pé ọ̀rọ̀ lérí. Gbogbo ilé pátá a máa wádìí ibi tẹ́ ti wá nílẹ̀ Yorùbá tó máa sun ìdílé yín níná. Eléyìí tó sì fún Sanwó-Olú nígbà EndSARS kékeré nìyẹn, wọ́n lọ fún family house wọn.
Mo rántí.
Eléyìí á burú jù bẹ́ẹ̀.
Wọ́n sun family house ẹ̀ náà ní Sùúrùlérè. Wọ́n sun family house ẹ̀ náà.
Eléyìí máa burú jù bẹ́ẹ̀. So àwọn tí ò bá ríra ń bẹ̀ wọ́n.
Ọwọ́ wọn ló kù sí. Tó bá fi dá wàhálà lẹ̀, ọwọ́ wọn ló kù sí, kò ń ṣọwọ́ tiwa. Torí àwa ọmọlúàbí, àdẹ̀fẹ́ wàhálà, àdẹ̀ ń jà, àdẹ̀ mọ́ bọ́ ṣe ń jà. Mú kí ẹ Yọ̀ǹkàn Agboola, Pásítọ̀ Agboola, mo kí ń sà.
Tí wọ́n bá sá lọ, tí wọ́n bá sá lọ, ẹ̀
Mo kí Aki Games, bẹ́ẹ̀ ni.
Ẹ lè gbé company tẹ́ ẹ fowó ilẹ̀ Yorùbá ṣe, ẹ lè gbé sá lọ o.
Ẹ ṣé gan ni.
Kẹ ronú kẹ tó ṣe anything. Olódùmarè àtúntò wa ṣe lọ.
Inshallah, amen. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo èèyàn wa, mo kí ẹ Azeez Gbadé ṣeré ẹja sáré lọ sọ́dọ̀ brother mi. Mo kí bàbá wa Yonkan. Ẹ má gbàgbé, 4x4 òun ni flag yẹn. Fẹ́ni tí ó bá sì fi ṣèrànlọ́wọ́, èmi kọ́ lẹ máa pè, nọ́mbà tá a máa fún yín, because olúkálukú ló níṣẹ́ tó ń ṣe.
Àwọn ọ̀gbọ́dọ̀ tí máa sọ pé torí àwọn kan tí ń ṣe ká tún gbà mọ́ wọn lọ́wọ́. No, ẹ já lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi torí ó busy gan, ìyẹn olólùfẹ́ ọmọ Yorùbá àtàtà, ọmọ Ìjẹ̀bú kan náà bíi tèmi náà ni, ìyẹn Azeez Gbadéṣeré. Ó wà ní London nígbà tó lóye ṣe birthday. Òun ti dé bí ọjọ́ 3. Kò ń ṣe in tó wọ́n tó kéré, kódà bí ọ̀nà 500 láti fi ra ticket. Gbogbo time tẹ kó máa fi pawó ní Amẹ́ríkà ló fi wà ní London. Mo kí ẹ o hà sórí ètò, àwọn ọmọ Yorùbá ń gbọ́ ẹ.
Media, gbogbo media.
Bàjẹ́ fún ẹ̀gbọ́n mi.
Ẹ káàárọ̀, ẹ̀rú ọmọ Yorùbá. Media, gbogbo media, my brother, happy birthday to you, man.
Thank you very much.
Happy birthday to you.
Mo dúpẹ́.
Many more to come. Many more to come.
Amen. Amen.
Àmì west.
Àmín.
Ọmọ Yorùbá, káàárọ̀, ẹ káàbọ̀, ẹ kálẹ́. Ẹ má bínú pé ìlú tó wà ìlú tọ́jọ́ 3, but kò lè dáná ni. This is your boy, Sọ̀tún Adúróyè láti Miami. Oníkí kọ́kọ́ kọ́kọ́ wọlé ètò ṣe kọ́kọ́ kí Bàbá Akíntóyè, the prof, our leader, Stephen Adébánjí Akíntóyè, káàárọ̀ sà.
Dáadáa.
Sọ̀rọ̀ láti Miami. Tuntun máa tún máa lọ àkókò tó CSI kàkà kí olóòtú náà máa rẹ̀. Èèyàn gbáyìí. Ọmọ kọmọ bàbá máa bàbá mi Elédùmarè Ìgbòho Ìṣà Sunday Adéyẹmọ àti gbogbo ètò yìí. Yeah, I want to talk about the rally. The rally ń bọ̀ for sure. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́wà ní Yorùbá land, be coming out. There's no doubt about it. Be coming out. Ẹ̀yin ẹ lọ máa gbáradì. Ẹni tí tẹ bá ní ẹ lọ máa gbáradì. Be coming out. Bàbá ti ní pé àwọn máa announce, tọ́ba lẹ̀ ti announce, àyà state, any community tẹ bá wà, gbogbo Yorùbá land yẹ ẹ máa ti jáde. Àwọlé ọ̀dí tí bàbá bá sọ pé ká wọlé. Èrè yín ẹni bẹ́ẹ̀ tẹ bá wà ní Yorùbá land yẹ ẹ máa ti jáde déèrà. Ilẹ̀ wa ni. This is the time to come out and let's be focused. And second of all, mo sorry to say put this in your program, but I have to because it's part of our team. Bàbá Èkìtì. Anywhere that wà, Ọlọ́run máa sọ yín o. I watched your program a couple of days ago. Ẹ̀sìn kọ́kọ́ lament last week pé wọ́n lọ trouble yín. Àwọn DSS wọ́n lọ gbé àwọn kan ní wa, wọ́n lọ ta lérú èké. No, wà tó bá lè yẹn náà. Mo ti wo program yín lánàá. On your way back from the journey tẹ lọ, tẹ padà bọ̀, tẹ ní wọ́n tún tẹ̀sí lórí títì nílẹ̀ yín. Tí ọlọ́pàá kan pé plate number ọdẹ, plate number Èkìtì is not allowed in Lagos State. Tẹ́lẹ̀ nǹkan tá à ń sọ, ẹ̀yin ọmọ Yorùbá, this is not allowed. Eléyìí náà pè ní intimidation nílẹ̀ Yorùbá, kí Fúlàní tí máa tó máa question ọmọ Yorùbá lélẹ̀ pé bolo ń lọ, bolo tí ń bọ̀. Ah, ẹ̀yin DSS, the director of DSS ló pé ló announce last month or 2 months ago pé ká lọ mobilize. Mi ìdẹ̀mọ̀ bóyá definition mobilize yẹn pé ó different ni o. Ẹni ká lọ mobilize now, àwọn boys wa lọ mobilize, ẹ̀tọ́ ẹ lọ ń dá aláàmù. Irọ́ o, bàbá rọ yín jẹ́ ẹ̀sọ́ fún pẹ̀lẹ́ ṣé ṣe ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá police, Yorùbá forces, ẹ̀jọ̀ tàbá ti jáde, ẹ má make any attempt to do anything stupid because ilẹ̀ wa la wà. You are there to protect the citizens. Tí anything bá máa ṣẹlẹ̀, you are there to protect the citizens. Ẹ má lọ gbọ́ kọ́wọ́ o ìpè ẹ lọ máa di tear gas or none of that. If you do that, then game change ni ẹ. Ẹ gbà bẹ́ẹ̀, that's the definition of a game changer. Tẹ bá ti lọ yí tear gas, because we coming out peacefully, peacefully ni we coming out. And dábàá ti bọ́ síta, ẹjọ́, ẹ̀yin boys, ẹ̀yin woman, ẹ̀yin sisters, ẹjọ́, just behave. Ẹja behave, ẹja behave. Ẹjọ́, ẹ má jẹ́ ká ta síra wa, ẹ má jẹ́ ká tẹ́ra mọ́lẹ̀, ẹ má jẹ́ ká sọ ẹni tí síra wa. Let's behave. Ọmọlúwàbí ni wá. We all fighting for one cause, and cause ní ẹni pé ká gba orílẹ̀-èdè wa, ká ní òmìnira. Freedom is a must, and to get that freedom is not free. So aláti jà fún ni. Ẹ má rò pé anything, nobody gonna scare nobody. We have to fight for it in any part of the land. Aláti jáde ní ẹjọ́ lọ́lọ́ ẹjọ́. And now, third of all, last month, ẹ̀yin Diaspora, please, diaspora, tẹ́ bá ní opportunity, let's flood the airport. Ẹ jẹ́ á flood the airport yẹn mẹ́. Ẹ jẹ́ á flood the airport. Ẹ diaspora, tẹ́ bá ní opportunity láti fò. Let's do this. Gbogbo wa la ní ẹbí ńlẹ̀ yẹn. Gbogbo wa tá à ń diaspora la ní ẹbí ńlẹ̀. So please, tẹ́ bá ní opportunity, one week, 2 weeks, 3 weeks, whatever, let's do this. Ẹ jẹ́ kí gbogbo àpò bá ní gbogbo airport in United States, wherever you were, let's go there. Wọ́n ní pé kí ló ń ṣẹlẹ̀, bó lẹ́ ń lọ, ilẹ̀ wa la ń lọ. Kò yẹ yín, ẹ̀yin ti diaspora, you have nothing to care about. Tó bá níwèé, let's do this. Ẹ̀ jẹ́ níwèé, it's understandable. But tó bá níwèé and you know you have family back home and you want to fight for your father's land, let's do this together. Diaspora in general, gbogbo wa, ẹ̀yin ọ̀dọ́, let's do this. Nothing to be scared about. Gbogbo wa la ní family ńlẹ̀ náà. Ẹ jọ náà. This is not a joke. Somebody can do something. Please. Ẹ jẹ́ má gbàgbé YSDM. Donate. Donate every little little bit. Ẹ bá ní, let's donate. Ẹ jọ. We need that support. We need that support. And now, finally, all the media, gbogbo Yorùbá media, ẹ bá mọ̀ pé ẹni ṣẹ̀ṣẹ̀ and you believe in the leader, please listen and follow the instruction of the leader. Tẹ́ ẹ bá gbọ́ anything tó jọ pé the coming out, please don't come out with no stupid and nonsense info. This is his life and that death situation. Ẹ jọ. I need anything to compromise for right now. Yorùbá ní gbogbo wa, ọmọ Oòduà ní gbogbo wa. All this confusion, man, let's put that to the side. Bàbá délé rẹ̀ lérí, àádẹ́ màmá yọjú ẹ̀ one by one. We are all Yorùbá. Ilẹ̀ Yorùbá ní bàjẹ́ o. Ọlọ́run aṣọ gbogbo wa o. Ọlọ́run adé wà pẹ̀lú gbogbo wa. God bless the Yorùbá land and God bless the people. Koiki Media. Ilé-iṣẹ́ òní jóná, brother. Thank you very much. I really appreciate you, brother, for the job you are doing. I say thank you very much. One more time.
Thank you.
Real, the boldest. God bless you.
Thank you very much. Mo kí ẹ, brother mi, gbogbo Florida ní Miami is on a standby and he will be here anytime tí ẹ bá rò pé ẹnu ló ń dán. He will give him just 15 hours torí pé láti America.
Happy birthday to you.
Ẹ ṣé gan ni, ìyá wa Grace Olúṣòótọ́.
Happy birthday to you, Ọláyọmí. Happy birthday to you. We wish you many happy returns of today. Long life and prosperity. Hip, hip, hip.
Hooray.
Agbára Ọlọ́run, wòye àmọ́dún, ajẹ́ nínú orílẹ̀-èdè Yorùbá, agbára Kristi, nínú ayọ̀, nínú ìdùnnú, ò ní fọmọ ṣe, ò ní fọyà ṣe, ò ní fi rẹ̀, ò ní fìyà jì, ò ní fẹ́nikẹ́ni jù, gbogbo ìyá àmọ́dún nínú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, nínú orílẹ̀-èdè Yorùbá àti ń ṣọlá, àti ń ṣe ògo, pẹ̀lú tí máa ṣe nínú ìfọ̀kànbalẹ̀ báyìí fún àwọn tó gbọ́dọ̀ àwọn òkú Olúwa ṣé èmi náà rí Ọlọ́run ṣe nígbà máa rò nígbà máa rò wọ̀ yẹ ká báyìí àwọn aláìsí òjòkòjọ tí nǹkan máa dùn kí ẹ̀rọ máa kó tọwọ́ sí ọdún èyí rẹ̀ máa tọrọ fọ́jọ́ lọ́pọ̀ Olúwa táwa náà rí èsì wọn àdúgbò pẹ̀lú ìfọwọ́ gbogbo wa.
Àmín. Amen. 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 Àmín. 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 Amen. Àmín. Àdúpẹ́. Àmín.
Olúwa ṣeun.
Àmín.
Tí ọdún kan kó ọdún ẹlẹ́yìn àdúpẹ́ ọ̀dà àdúpẹ́ àwa ẹ̀sìn ọ̀tá gbógun tí wọ́n gbógun tó wọn ò rí Ọlọ́run jẹ́ kí ìmọ̀ wọn kó ṣe lórí ẹ̀.
Àmín. Àmín.
Gbogbo ète wọn, ìmọ̀ wọn, ó lùmọ̀ ìsọdí asán.
Àmín. Àmín.
Àwọn aláìsọdí òfo. Àdúpẹ́ àgbègbè ọ̀rọ̀ àgbọ̀ ọpẹ́ wa.
Àmín.
Màmá wọn ò lójú ẹkún lórí ẹ, wọn ò lọ́rọ̀ ẹ̀kẹ́ òṣè.
Àmín.
Àwọn ìyàwó ẹ̀ omi jẹ́ òun òfin sọ wọn lójú. Àwọn ọmọ mi wọ́n gbóhùn wọn rí ẹ, inú wọn dùn kọ́ náà àti ìyàwó ẹ̀, inú wa dùn, àìwá kú.
Àmín.
Ọlọ́run wa gbọ́ ọpẹ́ wa, wa gbà yín wa.
Àmín. Àmín.
Ó lè wọ́n tó lè dúró sí tí dúró sí lójú wáyé báyìí máa ń dùn.
Àmín.
Máa purọ́ àwọn ẹ̀kọ́ mú báyìí báyìí ọmọ máa ń balẹ̀ pé yẹ́ wọ́n àkìtà fẹ́ẹ̀rì wọ́n àwọn ta fẹ́ẹ̀rì bàbá.
Àmín.
Ayọ̀ wa lórí ẹ̀kọ́ ní bíbá ìjọba yọmí.
Amen.
Agbó agbó pátápátá.
Bàjẹ́ àti lórí ẹ̀ àdẹ̀ní wáyé. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi Akíntóyè àtọ́lá àti Ìgbòho. Àwọn bàbá yẹn wọ́n sọ́jọ́ lónìí. Ọlọ́run fún wọn ṣe àwọn akọ́lá wọn lọ. Ẹjọ́ lọ́wọ́ lè pè òun lọ́ máa ń yàn. Ẹjọ́ lọ́wọ́ máa ń yàn, òun lọ́ máa ń ṣe lógo. Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ẹ̀nà Yorùbá yẹn tó wọ́n fi dọ́là lọ́hùn. Tóun ṣe ní 2019, tóun ṣe òun ṣe program wọn ní Ìgbòho pè wọlé. Àwọn olókòkè dájẹ́ was that program. Ọlọ́run ló ní ìwà ọmọ tó ṣe ní ìwà mọ́ra wa tó fi dòkọ́ lè ní. Ọlọ́run ló ṣe ènìyàn kan tó ti di dandan àgbà orílẹ̀-èdè yìí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ májẹ̀mú ìlérí Ọlọ́run àti kọ́. Ó dẹ̀ sọ́nu wá tí ó ní òun bọ́ lápọ̀rọ̀ ojú orúkọ òun lọ. Ọ̀rọ̀ àgbà ti sọ ó máa ṣe. Ọkàn wọn ń dàgbà ara wọn ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, gbogbo àgbáyé wọn mọ̀ pé orílẹ̀ Yorùbá máa dúró.
There's no doubt.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, orílẹ̀ Yorùbá máa dúró. A máa gba àwọn kọ́lọ́ nílẹ̀ àwọn kálukú Ọlọ́run fún nílẹ̀ díẹ̀. Ọlọ́run fún kálukú tó nílẹ̀ ilé orílẹ̀ èdè kálukú Ọlọ́run fún kálukú sí àwọn ará ní orílẹ̀ èdè Yorùbá gbà kan wa bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ wá ní ọdún dà Ọlọ́run fẹ́ràn àwa yìí ni àwọn balẹ̀ wa kódà ní ìrọ̀wọ́ ọ̀run ni Ọlọ́run Olódùmarè àfìyà wa lọ́wọ́. Ọ̀nà tí àwọn báyìí máa gbà tó máa rìn àgbẹ̀ òṣèlú káwọn káwọn Yorùbá pé kọ́ ní mọ̀nà fún láàárọ̀ yìí, kọ́ jọ kọ́ dúró tiriti, kọ́ máa ṣiyèméjì, kọ́ lè máa là kọ́ jẹ́ ká làyẹ̀ bàbá àti Ìgbòho lọ́wọ́ àtàwọn tó ń darí wa. Wọ́n jẹ́ ká ti sùúrù torí pé sábà ní sùúrù òkúta náà rí yẹn tó bá ti àjìnà o. Wọ́n jẹ́ ká ní sùúrù jẹ́ tó kù yìí, wọ́n fi ìgbónára àbí àìní sùúrù ká fi bàjẹ́ àbí ká gbọ́ ìgbọ́ ìtàbí bàjẹ́. Kọ́ jọ òun ní òwúrọ̀ yìí òṣòjọ́ bí èyí ó fi bẹ̀ wò wa. Wọ́n jẹ́ ká ní sùúrù díẹ̀ tó kù yìí ìjàkájà yìí ó jẹ́ ká lè jẹ́ ká lè gba òmìnira wa. Kọ́ fi ọ̀bá yẹn lẹ̀ àwọn ọ̀bá yẹn wọ́n jẹ́ kọ́ lọ́ọ̀ fún àìdárí wa. Wọ́n ti ní ká gbà wẹ̀ ọjọ́ mẹ́ta tá a máa mú the first week of this month, next week. Wọ́n jẹ́ ká gbà á wo ìmọ̀ tó máa ń fún wa, wọ́n jẹ́ ká máa tẹ̀lé. Wọ́n jẹ́ ká fi ẹ̀mí kan, ìmọ̀ kan, ṣọ̀kan ká fi ṣe ohun tó wà lẹ́yìn. Wọ́n wá rí pé àwọn ti tẹ̀lé nìyẹn. Wọ́n tún ní pẹ́ fún pẹ́ pẹ́ fún ẹ̀ wọ́n ní pẹ́ kò ní jìnnà á dèbí tá a lọ. Orí ọ̀fẹ́ Ọlọ́run á dúró tì wá. Àní ṣìṣe, àní ṣìrìn, àní ṣìrìn. Gbogbo ọ̀tá lé, ọ̀tá òde, amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, àwọn ṣe ni sọ́dọ́ tó máa ń dáàbò gbogbo pátá pátá tó Olódùmarè àpàlẹ̀ wọn fún wa. Wípé àwọn ààrí wọn, Ọlọ́run rí wa, òun ọ̀dá wa, ó dá kálukú ni, ó lè kálukú sórí ilẹ̀. Àti wá ní jẹ́ báàlà sílẹ̀ gbà yẹn, àwọn òkú tó wọ́n ṣe fún wọn, kájọ máa wúra wa. Àti sẹ́ pé àwọn ọlọ́pàá wọn lóde wọn. Lọ́pọ̀ orílẹ̀ tó wọ̀ fún wa tó bá wa tó máa dàgbà láàmú. Káwa wọ́n nà wọ́n kó jọ mo bẹ̀ wọn ọmọdé ilẹ̀ Yorùbá tó bá wà káàkiri àgbáyé. Láàrin yẹn, wọ́n ti lọ́jà ẹ jẹ́ ká bọ́ta, wọ́n ti ní ká dira, ẹ jẹ́ ká dira. Ọ̀tọ̀ ká bá mọ̀, ẹ jẹ́ ká wọ́n sọ fún wa, ẹ jẹ́ ká máa ṣe. Alẹ́ dúró pẹ̀lú ìmọ̀ kan, òtítọ́ máa ń lékè o, àtòdodo. Báyìí ká fi ẹ̀tàn àbínú kan inú méjì ṣe ìrìn àjò yìí, ẹ ká lọ kọ̀ọ̀kan. Nítorí tí máa àwọn tí ti máa Ìgbòho Kóìkì àti tó yẹ rìn, mo búra lẹ́yìn òfin bí ìfẹ́ ẹ̀mí méjì rìn, ẹ̀mí kan mo fẹ́ rìn, mo lè dé rìn nífẹ̀ẹ́ mi ò ṣe èméjì tó mọ̀ pé dandan ní àmọ́dé mi tá à ń lọ. Ẹni wọn náà ká fi ẹ̀mí kan, ìmọ̀ kan, òye kan ṣe. Ẹ yẹ ká máa lọ láì ṣe méjì. Ẹ wọ́n yẹ ká bójú wẹ̀yìn pípa ẹ̀rọ náà ti dé tán. Ẹ jọ mọ̀ pọ̀ bó ṣe rí lára yín, bó ṣe gbóná lára gbogbo wa ni mo yẹ ká túbọ̀ ní sùn díẹ̀ báyìí ló kù. Ẹ ká máa fomi jẹ́ ewu tí yẹn lọ, àmàdélẹ̀ ìlérí. Ẹ jọ̀ọ́, ẹ má wo ẹ̀yìn, ẹ má bọ̀ sọ̀yì sọ̀yì. Ẹ wọ́n yẹ ká àwọn tó ẹgbẹ́ wọn rántí ọ̀ràn ọ̀ràn wa ni wọ́n máa gbọ́ yìí, wọ́n máa sọ̀rọ̀ fún yín. Ẹ má ti dé, ẹ ti dé tì wọn. Ẹ ṣe wà yóò ní kò ní máa ń gbọ́ wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n ti kọ́ wọ́n ti pé mẹ́sẹ̀gì kan tó ní lárí ni máa ti dí tèmi ń jẹ́ gbọ́ tán máa ti dí tiẹ̀ ni ọ̀rọ̀ tàbí kan kó máa bú yín nínú àbí mú èrò bá yín, ẹ ti dí tiẹ̀ ní tiẹ̀. Ẹ wọ́n fún mi dùn jẹ́ máa gbọ́. Àdúrà bẹ̀rẹ̀ pé láàárọ̀ ìṣe gbogbo wa ká dúró tó ní ti àní ṣe lásán. Bàbá tó yà àti Ìgbòho wọn ṣe sàmá o. Èmi délé Ìgbòho ní èmi délé Ìgbòho kàkọ́ kéré witness mi ni mo délé Ìgbòho. Mo dé kìíní, mo dé kejì. Òtún náà ní gan gbogbo ṣe sàmá o. Ọwọ́ ní ẹ̀rọ ní ọ̀rọ̀ láyé Ìgbòho ní ọ̀rọ̀.
Tó ṣe kékeré.
Ọlọ́run mú Ìgbòho ní bàbá Ọlọ́run mú ni. Èmi ò kọ́ Ọlọ́run mú ni. Kó ṣe mú mọ́tò ó mú ni pé òun fẹ́ lò ní.
Ìgbòho.
Ẹ má kà tó lóore o, èmi ń bẹ̀ yín ni o. Ẹ má kà tó lóore o. Ọlọ́run mú ni o. Ẹ̀rù pé wọ́n lé ẹ̀mí ẹ̀ láti pa Ọlọ́run fún wọn, Ọlọ́run fún wọn fún.
Èmi kò lè lọlé báyìí nísìnyí. Ó wà ní exile. Àwọn èèyàn understand pé ó wà ní exile. Exile ló wà.
Àwọn tó kù gbọ́, àwọn tó ń mú lọ sí wọn pa wọ́n ni o.
Wọ́n pa wọ́n ni o, wọ́n lé Ìgbòho, wọn ò rí mọ́ ni o.
Bẹ́ẹ̀ni, wọ́n fi pa ni. Kò ń ṣe.